Are you my mother? You're my father? Tá a wá ní ẹ gangan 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 gangan? Kí ló já mọ́? Kí ni bàbá lákú bàbá àti yàrá ìyá ẹ, kí ló já mọ́ tó bá fi da oògùn mi nù?
Why haven't you tried to stop her from this constant drug abuse?
Babes, àwọn oògùn tó lè balẹ̀ ayé ọmọ jẹ́, tó ń sọ èèyàn di ìdàkudà, oògùn tó lè mú ẹ̀mí lọ láìpẹ́ ọjọ́.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìmúkùmù, ìlákùlà, òun ló sọ wọ́n dàdàkudà tán dà yìí.
Ìwọ ló wá encourage ẹ láti ṣe àwọn drugs, láti ṣe àwọn dirty things yẹn. Ọ̀nà parọ́ tó tọ̀ títí tó já ẹ kulẹ̀.
Àwọn painkillers tó máa ń help life tèmi, tó yẹ pé tí bá wà stress, tí bá lò báyìí, mo kàn máa calm wá báyìí.
Ọ̀bọ̀, èmi ò ní problem. You just keep coming, coming to tell me different things. Kí lè dé, ṣe fẹ́ pa mí ni? Ṣé ti rà mí lẹ́rú ni? Ẹ́ kúkú pa mí gbàgbé. Kill me.
Olùrànlọ́wọ́ ara wa la jọ jẹ́. Ọwọ́ kan ò gbẹ̀rù dórí. Alábàárò ara wa la jọ jẹ́. Àjèjì ọwọ́ kan ò gbẹ̀rù dórí. Rí mi bí ẹnì kejì rẹ o. Má fojú pa mí rẹ́ o. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Alábàárò la jẹ́ fúnra wa.
Rí mi bí ẹnì kejì rẹ o. Má fojú pa mí rẹ́ o. Ìfẹ́ ọkàn mi. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Torí wípé alábàárò la jẹ́ fúnra wa.
Má jẹ́ ń jẹ̀bi pé mo fẹ́. Má jẹ́ ń kábàámọ̀ ìrìn àjò wa. Torí orí mi mo wù ẹ́ ló fẹ́ mi. Torí mo rí ẹ ohùn mi mo fẹ́. Má jẹ́ ń jẹ̀bi pé mo fẹ́.
Torí ipò rí mi ní bí ẹnì kejì rẹ o. Pé kò yẹ ká fojú ìfẹ́ gbolẹ̀. Ní gbogbo ìgbà ló tọ́, ní gbogbo ìgbà ló yẹ ká dúró fúnra wa. Kò síbi tọ́wọ́ aago lè yí sí. Mákànmákàn lóye nǹkan o. Ìfẹ́ ní gbogbo ìgbà ló tọ́. Ìfẹ́ ní gbogbo ìgbà ló yẹ ká dúró fúnra wa.
Hey,
Good morning, my love. Báwo?
Good morning. Báwo náà?
Wọ́n ti pẹ́, àwa ti ṣetán.
Ẹ ṣetán. Ah, lọ mi ò rò pé mo máa lè drop yín o.
Ìgbà wo lẹ gbé wa náà tẹ́lẹ̀? Ẹ má worry, ó sì mọ́ wa lára, we are not complaining.
Ibi tó ń lọ ò jìnnà náà náà.
Mo mọ̀ wẹ́.
Ó ṣe bí kọ̀ọ̀kan drop wọn kó máa bọ́ lẹ́nu.
Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, ó dẹ̀ bá mi bá mẹkáníìkì ẹ̀ sọ̀rọ̀ kí Saheed ti parí mọ́tò mi. Stress is too much. Eh? Kó parí ẹ̀ kí nǹkan tiẹ̀ wà a little bit easier fún mi.
Bàbá fúnra ẹ̀ náà mọ̀ pé mi ò lè dákẹ́ lórí mọ́tò ẹ̀ náà. Ṣe bá sọ̀rọ̀ lánàá, ó lè sọ fún mi pé òun máa tó parí ẹ̀.
Ọjọ́ stress wo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? No, kò yé mi ní o, because ó sọ̀rọ̀ stress. Ibo ní school àwọn ọmọ wa kó kàn gbọ́mọdé school kò dẹ̀ padà sílé. Tó bá dé ilé kàn ṣe profession kankan. Ó kàn máa bọ́mọ ṣeré náà ló dẹ̀ tún máa lọ gbọ́mọ school. Ó ń sọ̀rọ̀ stress.
Babe, you won't understand. Èmi ṣáà ni mo okay jọ, ó mọ̀ má jẹ́ ká drag ẹ̀kọ́ bá mi bẹ̀ wọ́n.
Mo ti bá wọn sọ, mo kàn sọ bó ṣe máa ń sọ̀rọ̀ stress, ó máa ń rí bákan lára mi. Èmi ti máa lọ bí iṣẹ́ látàárọ̀ tí máa dé mi ò sọ̀rọ̀ stress. Ìwọ wá sọ̀rọ̀ stress. Mo jẹ́ kó yé mi, bá mi sọ kó sódà á lè yé mi because oúnjẹ tí mò ń jẹ gan ti jẹ́ kó sú mi torí nǹkan tó ń sọ ń sìn.
Okay, no worry, so wàhálà. Tómilọ́lá. Ṣáà. Tómilọ́lá.
Dórí alábàárò ara wa la jọ jẹ́. Àjèjì ọwọ́ kan ò gbẹ̀rù dórí. Rí mi bí ẹnì kejì rẹ o. Má fojú pa mí rẹ́ o. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Alábàárò la jẹ́ fúnra wa.
Rí mi bí ẹnì kejì rẹ o. Má fojú pa mí rẹ́ o. Ìfẹ́ ọkàn mi. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Torí wípé alábàárò la jẹ́ fúnra wa.
Má jẹ́ ń jẹ̀bi pé mo fẹ́. Má jẹ́ ń kábàámọ̀ ìrìn àjò wa. Torí orí mi mo wù ẹ́ ló fẹ́ mi. Torí mo rí ẹ ohùn mi mo fẹ́. Má jẹ́ ń jẹ̀bi pé mo fẹ́.
Jẹ́ n kábàámọ̀ ìrìn àjò wa. Torí orí mi mo wù ẹ́ ló fẹ́ mi. Torí mo rí ẹ ohùn mi mo fẹ́. Má jẹ́ ń jẹ̀bi pé mo fẹ́.
Torí ipò rí mi ní bí ẹnì kejì mi o. Má fojú pa mí rẹ́. Jọ̀wọ́ má fojú pa mí rẹ́. Ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi ń mọ́. Alábàárò ni alábàárò la jẹ́ fúnra wa. Ìfẹ́ mi rí mi bí ẹnì kejì rẹ o. Má fojú pa mí rẹ́ o. Ká fọwọ́ wẹ̀wọ́. Ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́. Alábàárò alábàárò la jẹ́ fúnra wa.
Ẹlẹ́dàá mi, má jẹ́ n jìyà. Ẹlẹ́dàá mi, má jẹ́ n ṣìyàn. Àyànfẹ́ tí ó kẹ́ mi bí ẹ̀yìn ojú ni mo fẹ́. Àyànfẹ́ tí ó rí mi bí wúrà iyebíye.
Dídá tí ó dá mi o, máa dá mi fún ìyà jẹ. Ẹlẹ́dàá mi, jọ̀wọ́ má jẹ́ jìyà láyé. Ẹlẹ́dàá mi ò mo bẹ̀ ọ́, má jẹ́ ṣìyàn.
Ibi tí èsì ta ní last change. Anything. Ṣé màá yóò mọ̀ pa ti débi tá à ń lọ? Bí a kò mọ̀ pé líla mú wọn. A ti débẹ̀ ibi tá à ń lọ. Ẹ hàn àwọn èèyàn wọ́n. Owó wá ṣàwọn ọmọ kékeré.
Owó ò máa gbọ̀n, wá jẹ́ pé wọ́n ṣiṣẹ́ fún owó yìí.
Wọ́n ṣiṣẹ́ rí i.
Kò ṣe àkáǹtì ẹ sí mi.
Ọkọ ló ń bá sọ̀rọ̀.
Wọ́n máa ṣe owó sí ẹ sìn, wọ́n máa ṣe owó sí ẹ sìn.
Ẹ ibi tá à ń lọ ni.
Oh,
Yeah. Ẹ máa gbà, ibi báyìí ló máa gbà.
Ọmọ. Guy, jẹ́ kí èmi àti ẹ sọ̀rọ̀ later now. Okay.
Careful there. Ẹ ní láti stress ara yín fún ní fence yìí, ẹ ti rí ṣùgbọ́n kò parí fence yìí ni.
Gate, gate.
Gate yìí.
Okay, ibi. Ṣé bí máa ṣe wà lórí?
Ẹ gate. Ah, kò lè wá báyìí, wọ́n máa clear gbogbo bíi.
Ah, fuck it.
Yeah.
Àdúgbò yìí ni mo kàn wà concern about mi mọ̀. Torí mọ̀mísí tán kàn sọ pé àwọn fẹ́ wà lè because mọ̀mísí mi ni mo fẹ́ ra bí fún so.
Oh, that's good.
Yeah.
Èèyàn bíi tí kan náà dẹ̀ ló ra bíbáyìí fún bàbá ẹ̀.
Okay, building ilé àbí?
Yeah. Àwọn ló rà fún bàbá ẹ̀.
Ó fẹ́ pé dáàdì ẹ̀ ló ń rà á fún ni.
Okay.
Yeah.
But how soon ni ó máa fi ready báyìí tó bá yẹ pé ṣé nǹkan tẹ́ lè ṣe bí like one week tó lè move in?
One week báwo?
Kò possible.
Ah, kò possible ni.
Ẹ mọ̀ pé finishing gangan nílé.
Yeah, nǹkan tó fẹ́ ṣe ní ẹ̀ṣẹ̀ pọ̀.
Kó tó ṣe wiring, plumbing, tiles, POP.
Yeah.
Àti fi ilẹ̀kùn sí window.
Iṣẹ́ ṣì pọ̀ lára ẹ̀ díẹ̀ o. Yeah.
Ṣé rí window tẹ́ ẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn? A kàn fi hàn kan síbi kó máa ṣọ́ ìbà òun la ṣe báyẹn.
Okay.
All right, all right.
Yeah.
Yeah.
Ẹ máa ṣe gate bí now.
Lẹ́yìn yẹn gate máa ẹ lè wá fi bí àbí four coach sí bíbà yẹn tán.
Ẹ get gbogbo àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe ṣì pọ̀ níbí. Yeah.
Okay. Okay, so kí ni So ₦20 million, àbí?
No, wa sọ pé 20 million, à ń sọ pé twenty five.
25 la sọ, ẹ̀yin lẹ́ ń ná 20 àìrẹ̀ tí gbà.
So ilẹ̀ ń sọ, ẹ̀ sọ pé kò gbà.
So pẹ̀lú finishing yẹn, máa everything máa jẹ́?
That is another 15 million máa parí yẹn.
No, kò lè kò ṣe yẹn 25, 15 máa gorí ẹ̀, yes.
Okay.
Ó máa jẹ́ 40.
40K.
Ah, therefore, ìyẹn ò tí ẹ̀ ń ṣe issue náà, máa ṣe owó fún yín right now. But èmi kàn wà concerned about the readiness yẹn
Ó tètè máa ready within 3 months.
Ready No, kò lè.
No, 3 months ti pọ̀ jù now.
And 3 months kò lè tó 3 months. Bóyá bíi two, kò lè tó bẹ́ẹ̀, 2 months àwọn ọmọ máa parí gbogbo
Ẹ ṣe nǹkan tó máa wà ilé àmì. Issue kan ni pé mi mọ̀ torí mọ̀ sí kan náà fẹ́ wà níbí ni, because èmi màá kàn ní kan island lèmi ń gbé, so màá kàn ní kàn máa bọ̀ island.
Àná o, ẹ má stress ara yín.
Àwọn náà ní property l'island.
A ní now.
No, ẹ get nǹkan tí mo sọ, like èmi ní buildings púpọ̀ l'island náà, yẹn ò kí n ṣe issue, máa kàn fún wọn kan bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé mi ti ní láti máa ra nǹkan kan mọ́.
Stress yẹn náà máa pọ̀jù fàgbàlagbà.
Yeah, nǹkan tí mo rò nìyẹn.
Tó kù, so.
Then it's not even about the money, but anyway, tẹ́ bá ti sọ pé ó máa ready, ẹ kàn jẹ́ ẹ jẹ́ ká lọ, èmi máa kàn ṣó fún yín sìn, ó ti yé yín.
But ẹ má ti lọ, ẹ wá wọnú ilé kẹlẹ̀ wá àwọn nǹkan tẹ fẹ́ change, kẹlẹ̀ rí nǹkan tẹ fẹ́ kó lè nà ó.
Oh. Ṣebí ilé yẹn lélẹ̀ náà, mo ti rí i, ẹ má worry, mo ti rí i, ẹ jẹ́ ká lọ, èmi máa ṣòwò fún yín sìn, yẹn ò kí n ṣe issue, ẹ yá lọ.
Àwọn kí ló ń ṣe bàbá ìtàrí? Ẹ careful bẹ́ẹ̀ yẹn o.
Má worry, ọmọ mi tí ẹ mọ̀, èèyàn kàn wá fún yín lówó yẹn náà ní mi mọ̀ bóyá wọ́n lè máa gbé mi eventually. Ẹ má worry, mo ti wọ ara ẹ, ẹ jẹ́ ká lọ.
Wọ́n máa careful bọ̀bọ̀. Ṣé client ni máa ń ṣá?
Ṣé kò ń ṣe pé òwò ọṣẹ kan tó jẹ́ pé ó fẹ́ kó wá fún wa?
Wọ́n rò bẹ́ẹ̀ táyọ̀ tí ẹ̀ balẹ̀ yìí tó kàn ń gbọ̀n tó ń.
Òun ló sọ pé òun fẹ́ Àwọn guys yìí ṣá.
Kò yẹ kí wọ́n fi àwọn client báyìí ṣe
Ọmọ fún lákàntì, fún lákàntì, jẹ́ sáré bá ìyá ẹ̀ sọ̀rọ̀.
Ṣé òun tó lè máa sanwó ṣá?
Ó máa sún ló máa ṣòwò ń sìn.
Hello, Ìfẹ́ mi.
Yeah, báwo ṣe wà okay?
Mo wà okay, wọ́n ń kọ́?
Yeah, èmi náà wà ọ̀rẹ́, mo ọ̀rẹ́. Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà. Tómilọ́lá ti sùn tẹ̀. Tòròmọ́lá mo ṣẹ̀ṣẹ̀ fún lóúnjẹ tán sìn, ó ti sùn díẹ̀. Ó tó tún bẹ̀rẹ̀ ariwo ẹ̀ ń sìn.
Ah, that's good. Ẹ ń jọ, mo fẹ́ sáré sọ fún ẹ pé kó bá mi ṣe mọ́ínmọ́ín lẹ̀ ní kí n tó dé.
Kí ló wí?
Bẹ́ẹ̀ bọ́ gbọ́ mi nà àwọn èwo ní kí ló wí? Mọ́ínmọ́ín ni mo fẹ́ jẹ.
Mọ́ínmọ́ín kẹ̀? Àwo. Ìfẹ́ mi, ìgbà tí mò ń bọ̀ láti school, mo ti ra nǹkan ọbẹ̀. Mo ti sọbẹ̀, mo ti bẹ́ẹ̀ sọbẹ̀ turkey, ẹja. Mo ti bẹ́ẹ̀ ro iyán gan.
Babe, bó bá ti pè mí tẹ́lẹ̀ kó bẹ̀rẹ̀ nǹkan tí n fẹ́ jẹ náà, mi ò jẹyán o. Mọ́ínmọ́ín ló wù mí jẹ, mi lè jẹyán lálẹ́ náà. Ẹ̀ ǹdẹ̀ ń bá mi fi edé sínú ẹ̀, so kálùbọ́sà yẹn dẹ̀ pọ̀.
Àwọn ọkọ mi, má ṣe bẹ́ẹ̀. Ó ti rẹ̀ mí látàárọ̀.
Babe, má ṣe owó jàre. Lẹ́yìn tó wà níwájú mi, má bá ẹ sọ̀rọ̀ tí n bá ṣe tán. Alright, I love you. Okay.
Ẹlẹ́dàá mi, máa jẹ́ n jìyà.
Mo kí ló dé tí Fọlá máa ń ṣe báyìí? Ó sì rẹ̀ mí látàárọ̀ kí n ṣe tún máa lọ dáná.
Máa jẹ́ n ṣìyàn. Àyànfẹ́ tí yóò kẹ́ mi bí ẹ̀yìn ojú ni mo fẹ́. Àyànfẹ́ tí yóò rí mi bí wúrà iyebíye.
Ìdá tí ó dá mi o, máa dá mi fún yà jẹ́. Ẹlẹ́dàá mi, jọ̀wọ́ máa jẹ́ jìyà.
Kí ló ṣe? Ṣé o like ẹ̀?
Bọ̀wọ́ náà mọ̀ pé nǹkan tó ṣe ọ̀dà ló jẹ́ kó máa sọ pé ṣe mi like ẹ̀.
Ah, nǹkan tí mo ṣe ò dákẹ́.
Ó mọ̀ náà, tó bá mọ̀ ní ò ní máa ṣe béèrè lọ́wọ́ mi pé ṣé mi like. Ó dijọ́ wo tí mò ń jẹun lé tó sọ pé ṣé mi like.
Bí mo gbà tí mo rí bó ṣe ṣe ojú ni. Kí ló ṣe?
Bọ̀ bá ti sọ pé ò lè ṣe mọ́ínmọ́ín fún mi náà. Báyìí tó ṣe lọ ra mọ́ínmọ́ín.
Mo lọ ra mọ́ínmọ́ín báwo?
Wọ́n kọ́ ló ṣe é náà.
Èmi mo ṣe é. Èmi mo ṣe é.
Babe, ṣé tó bá sòótọ́ fún mi, ṣé mo máa nà ẹ́ ni? Wọ́n lè máa parọ́ fún mi nínú ilé pé wọ́n ló ṣe. Ṣé mi mú oúnjẹ ìyàwó mi mọ́ ni? Oúnjẹ yìí ò jó oúnjẹ tó ṣe náà.
Fọlá.
Mo ṣá mọ̀ wípé nǹkan tó kàn ní nǹkan tó ṣe yìí. Kò taste bí ẹni pé owó ìyàwó mi rẹ̀.
No,
Ìyẹn ti kan, mo wá dànù, mo wá sè mí fún ẹ, ìmí tí mo sè léléyìí.
Tó ṣé mo fọwọ́ kàn ẹ́ ń sìn ní gbogbo yẹn ṣe nóò ìgbà tí ìyẹn ti kan ẹ mo wá dànù mí tí mo asunkún rojọ́ ilé náà máa ń tú ìwọ fúnra ẹ mọ̀ pé rọ́ ló ń pa.
Fọlámi, kí ló dé máa sọ pé irọ́ ni mò ń pa? Fọlámi, ṣó tiẹ̀ wá dúró wàhálà tí mo ti ṣe kó tó di pé mo sóúnjẹ yìí fún ẹ? Mo ti ròyìn ogun tó pè mí rárá, mo ti sóúnjẹ tó rẹ́dí. Ìgbà tó pè mí, mo ṣẹ̀ṣẹ̀ wá bú ẹ̀wà fún ẹ láti ṣe mọ́mọ́ ẹ, mo ti pò lọ kó tó di pé ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Mo lọ attend sọmọ ìgbà tí màá fi dé ẹ̀wà yẹn ti kan. Mo ṣẹ̀ṣẹ̀ tí wàá bù mí, mo ṣe ní ìfẹ́ kò lè jẹ́. Mo wá ṣe tó dé oṣù kò dùn.
Jọ ṣé mo nà ẹ́ ni? No, ṣé bó ṣe ń kéye because ó bẹnu jẹ́ sìn ní mo ní ọ̀rẹ́ tí mo ti ṣe kó tó di pé ṣé mo fọwọ́ kàn ẹ́ ni? Ṣé òun ẹ̀ ń dùn létí ara ẹ̀ bó ṣe ń sunkún ro ẹjọ́ yẹn? Because asunkún rojọ́ ilé ló máa ń tú. Ṣé mo nà ẹ́ ni? Because ẹni tó bá ń gbọ́n sí ọmọ dàbí pé ó ń fìyà jẹ ìyàwó ẹ̀. Tó kí ni nǹkan tó mọ̀ ṣe, kí ló mọ̀ ṣe, ṣé tó ọmọ ṣe ń ké ni? Ó kàn lọ tọ́jú ọmọ, ó fi nǹkan jóná nulẹ̀, adúrú ẹ̀ ìyàwó lè ṣe ẹ̀wà débi tó fi ń jóná.
Mi ò jóná, kò jóná, ẹ̀wà ẹ̀kọ́, mo wá dànù, mo wá ṣe mí fún ẹ.
Ó kì í jẹ́ ká tiẹ̀ wá fọ̀rọ̀ mímú ilé ìsìn. Ok, ṣé o mọ dúró wàhálà tèmi ṣe kí n tó rí owó mi tó wá fi di pé òun lọ da ẹ̀wà mi nù?
Ṣé kí n ṣẹ̀wà tó kọ fún ẹ ní mi lè ṣe mọ́ mọ́?
Ó bí yẹ kó o ṣẹ̀wà tó kan fún mi because àbíyá torí pé òṣìṣẹ́ owó ò mọ kankan lórí ọ̀rọ̀ olówó dé ló ṣe ọkàn ń ṣe owó mi bó ṣe wù ẹ́. Jẹ́wọ́ no jẹ́wọ́ fún ẹ. Ó ṣe kí gbogbo yẹn ṣe bí ọmọ yẹn kéré. Nǹkan tó ń jẹ yìí dá nǹkan tó ṣe yóò dá ìwọ tó ṣe nǹkan tí ò dá ńkọ́ ọlọ́dún jẹ ó dẹ wa nù. Kí ni? Kí ló fi wàhálà ṣe? Ṣé mo sọ fún ẹ pé kó o ṣe kó o ronyán fún mi tẹ́lẹ̀ tó sọ fún mi pé àmọ́ ti ronyán lẹ̀ kó tó di pé o pè mí fún kí ló tó pè mí pé kí ló fẹ́ jẹ ọkọ mi? Kí ni? Láì fọwọ́ kàn ẹ́ láì nà ẹ́ owó yín kébi ọmọ yín kéré.
Ẹlẹ́dàá mi, máa jẹ́ jìyà. Ẹlẹ́dàá mi, máa jẹ́ ṣìyàn. Àyànfẹ́ tí ó kẹ́ mi bí ẹ̀yìn ojú ni mo fẹ́. Àyànfẹ́ tí ó rí mi bí wúrà iyebíye.
Tómi, kí ló tó ṣe báyìí náà? Ṣé ọkọ mi nídìí oògùn ní kí ló ṣe ọ́?
Dídá tí ó dá mi o, máa dá mi fòyà jẹ.
Mo náwó mo ti ṣe fún mi látàárọ̀. Mo ti jókòó mọ́ ilé tó bá ti máa ń ṣọ́ra kó lè kírun mi ní nínú mi lábẹ́rẹ́ kìíní lẹ́sẹ̀.
Ẹlẹ́dàá mi, jọ̀wọ́ máa jẹ́ jìyà láyé.
Má mi, má
Ẹlẹ́dàá mi, mo bẹ̀ ọ́, máa jẹ́ ṣìyàn.
ṣé mo lọ tọrọ ẹ ní oògùn ni? Ṣé mo lọ tọrọ ẹ ní? Níbo ni kí n ti bẹ̀rẹ̀ báyìí?
Fóònù a ní kó kúrò ń bẹ̀ sẹ́. Dàbí nǹkan tí mo ti tò lọ. Ṣó kí n gbọ́ràn? Dùn mí.
Désọlá.
Kúrò ń bẹ̀.
Désọlá.
Ògo. Tómi ló yá tó.
Désọlá. Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ìgbà wo ló dé?
Ó pẹ́ tí mo wọlé náà tí mo bá ẹ lójú oorun tó ń ṣe ọ̀rọ̀ tó ń sọ Tómilọ́lá kúrò ńbẹ̀ kúrò ńbẹ̀.
Wọ́n ti sùn lọ. Wàhálà àwọn ọmọ yẹn ti fẹ́ ṣe mí léṣe. The stress is just too much for me. It's overwhelming.
Ọ̀rẹ́ mi, ọdún wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Wàhálà àwọn ọmọ yìí ni lójoojúmọ́. Ṣé o mọ̀ yìí pé tí ẹrù bá pọ̀ jù lọ́rùn ọ̀gẹ̀dẹ̀, Ọrùn máa ń wọ ọ̀gẹ̀dẹ̀ ni. O ò lè dá kinní yìí ṣe.
Mo sọ pé kí ni mo wá fẹ́ ṣe tí mi ò tún ṣiṣẹ́ nìyẹn o. Tí bá ń lọ sọ́fíìsì tí mò ń dé ńkọ́?
Désọlá, bá ọkọ ẹ sọ̀rọ̀ kó gbọ́mọ ọ̀dọ̀ fún ẹ.
Ọmọ ọ̀dọ̀ bíi ti báwo? Jọ sọ reason tó ṣe fẹ́ kí n gbọ́mọ ọ̀dọ̀ fún ìyàwó mi lọ́lẹ̀. Iṣẹ́ wo ló ń ṣe? Because reason táyé ń sọ̀rọ̀ gangan tí yé mi. Lẹ́yìn kó tọ́jú ọmọ, ọmọ méjì màlábì. Jọ tá a bá bí ọmọ mẹ́rin, ṣé mo máa ní pé òkè kí gbogbo family mi wá bá tọ́jú ẹ̀ nulẹ̀ ni? Àbí kó má ṣe nǹkan kan nulẹ̀ mọ́? Ṣé o kàn fẹ́ kí ìyàwó mi kàn tóbi sínú ilé ni àbí? Jọ kí ni reason kan sọ reason tó yẹ ń sọ fún mi pé ká gbọ́mọ ọ̀dọ̀ náà. Ó rò pé gbogbo nǹkan tó ń ṣe, ó rò pé mi ń fún lówó oṣù ni. Mo ń fún lówó oṣù náà torí ẹ̀ mo ṣe ní kó má ṣiṣẹ́ kankan mọ́. Kó kàn ṣáà máa tọ́jú ọmọ mi, kó dẹ̀ máa tọ́jú inú ilé.
Fọlá, èmi máa ní kó jẹ́ ká appreciate àwọn obìnrin yìí o. Iṣẹ́ tó ń ṣe ò kéré o. Kó jọ́ ọmọ kan ṣo lèèyàn ń tọ́jú lásán. Wàhálà tọmọ kékeré ń fún yàn pọ̀ ju tàgbàlagbà lọ.
Wàhálà wo? No, wàhálà wo lọmọ kékeré ń fún yàn? Jọ wàhálà táwa ń ṣe gangan, kí ló dé tí wọ́n gangan ò tiẹ̀ pity? Ká ló ń ṣe ọkùnrin ní sẹ̀má nígbà, kí ló tó ń sọ̀rọ̀ báyìí tó pity àwa ọkùnrin? Kí ló tó pity ara ẹ̀ náà? Kó tiẹ̀ tó sọ pé bí o fẹ́ pity èmi, ṣé o mọ yago tí máa ń jí? Torí ká má lè late ká tó dọ́fíìsì, inú ẹ̀ náà máa há sínú traffic. Tá bá tún wá sọ pé a tún dọ́fíìsì náà, kàn tún máa sọ pé a tún sáyìn tó a tún wá bọ́ sí street, a bá ṣe máa rìn káàkiri máa face gbogbo site táwọn máa wá site káàkiri lélẹ̀. O wá sọ yẹn mò ń sọ̀rọ̀ pé wàhálà tó ń ṣe.
Fọlá yìí tó ń sọ yẹn ò má tà. Ẹ̀tọ́ tiwa ni láti sáré lọ káàkiri láti wá nǹkan tí ìyàwó àtọmọ máa jẹ́ ńlé. Ní nǹkan mọ́ bó kò ṣe rí ọ̀rọ̀ yẹn àbí bó ṣe gbé lọ́kùn ẹ̀ lórí àwọn ló ń disturb ẹ̀.
Kò sí nǹkan tó ń
disturb. Yan obìnrin yìí kó gbọ́mọ̀dọ̀ fún kò mean anything.
Bọ̀bọ̀ yìí jọ torí Ọlọ́run, ṣé gbogbo nǹkan tó ń sọ yìí bó ṣe ń gba bí wọlé ń gba bí jáde straight ni. So kò lè yé mi, kò sí bó ṣe fẹ́ sọ. Àwọn àgbàlagbà máa sọ pé tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà ibi pẹlẹbẹ ló wọn máa fi lélẹ̀, kò sí nǹkan tó fẹ́ sọ. So wo jẹ́ ká change topic.
Àtúgbò ẹ má bínú.
Better jẹ́ ká lọ wọ àwọn nǹkan tá a fẹ́ wò kalẹ̀ máa lọ jọ. Má ṣe rẹ̀ léṣe torí òun ló ra mi léṣe máa yìí.
Àyànfẹ́ tí ó kẹ́ mi bí ẹ̀yìn ojú ni mo fẹ́. Àyànfẹ́ tí ó rí mi bí wúrà iyebíye.
Dídá tí ó dá mi o.
Desola. Desola. Jọ, kí ni mìíràn tó ṣe ń ṣe nǹkan tó ń ṣe yìí? Desola, I'm talking to you. Kí ni reason tó ṣe ń fẹ́ tọ́ mi dùn mí? Jọ, mo fẹ́ mọ̀. But nǹkan tó ń ṣe ní ò tí yé mi. Kí ni ìtumọ̀ gbogbo drama yìí? Wọ́pọ̀ lára mi mò ń gbọ́.
Fẹ́mi, ṣáà mọ̀ kí mi ò kí ń ṣe báyìí, ó rẹ̀ mí ni, gbogbo ara ló ń ro mí.
Ó rẹ̀ ẹ́. Jọ ṣe kí ló ṣe tó fi rẹ̀? Nà mọ́ ń bèrè lọ́wọ́ ẹni o, sọṣẹ́ tó ṣe fún mi nínú ilé tó fi rẹ̀, ṣó kọjá àwọn ọmọ tó wà lọ́dún tó wà lọ́dọ̀ ẹ̀ tó ń tọ́jú ni? Ọmọ méjì, ó tiẹ̀ mọ̀. Ṣé ó lági lọ́sàn-án ni àbò bẹ̀rẹ̀ sí ní gúnyán fún mi lálẹ́ tó fi ń pariwo rẹ̀?
Dàbí ìtọ́jú àwọn ọmọ àti iṣẹ́ ilé gbogbo ẹ̀, mi tiẹ̀ mọ bó ṣe wá rẹ̀ mí tó báyìí.
Ara ẹ̀ kan rò ẹ́. So ó ti ìyẹn ti le jù fún ẹ̀sìn láti tọ́jú àwọn ọmọ. Nà mọ́ ń bèrè lọ́wọ́ ẹni o.
Irọ́, mi ò sọ pé ó le.
Wọ́n sọ tó bá wá sọ tó bá sọ fún mi pé ó le, ṣé èmi àti ẹnì kọ́kọ́ ló ń dáná fún mi lẹ́yìn? Àbò dáná fún àwọn kọ́ńtà? Ṣáwọn kan wà níbi tán tí wọ́n ń jẹun bí ni?
Mi tiẹ̀ mọ̀, ó kàn ṣáà rẹ̀ mí gan. Oh, this, I don't know why it's draining me so hard. Má bínú.
Mo ti understand. Ah, no, ó ti yé mi. Ìwọ má worry. Ṣé o mọ̀ pé bó ṣe máa ń bẹ̀rẹ̀ rèé?
Gbọ́dọ̀ lọ.
No, mo kàn fẹ́ sọ fún ẹ náà ni bó ṣe máa ń bẹ̀rẹ̀ ni. Mo fẹ́ fúnra rẹ̀ tì mí síta. Èmi gan ti ṣe tán. Àṣé bó ti rẹ̀ ẹ́, má worry.
Ọlá.
Bá mi bẹ̀.
Ọlá.
Ah, ó ti yé mi. Ọ̀gbọ́rí ní ayé mi ṣá. Ìyàwó mi sọ fún mi ó ti rẹ̀ mí ó dọ̀là. À ń dájọ́ síjọ́ ta fẹ́ ní sex. Àgbà bàbá.
Ọ̀dà má bínú.
Ah, ṣé wọ́n fi ọwọ́ kàn mí?
Má fọwọ́ kàn mí, má jẹ́ ká jí àwọn ọmọ ilẹ̀ sùn, jẹ́ kí n sùn. Jọ̀ọ́, ti rẹ èmi náà tí mo ṣe wà, gbogbo orí ló fọ́ mi. Ṣé mo pé ó ti sùn, mo ti sùn. Ó ti sùn, ó ti ṣe tiẹ̀, òní bá ìsọ̀rọ̀ ń sìn, mo fẹ́ sùn láti àárọ̀, ṣàánú mi. Ọmọbìnrin, látàárọ̀ mo ti ń drive, nínú traffic ni mo wà, mo tún débi iṣẹ́, mo tún stress ara mi, mo tún dé sí òun fọwọ́ kàn mí, jọ tó rọ ló ti rẹ̀ mí ni, ó ṣe.
Ẹ má bínú, ó rẹ̀ mí ni.
Ti gbọ́.
Ó náà ṣàmọ́ pé mi kì í ṣe báyìí, kí ló tó máa ń bínú sí mi all the time?
Ó rẹ̀ mí náà ni, ó náà ṣàmọ̀ pé mo náà ṣe báyìí, ó rẹ̀ mí ni, kí ló tó máa ń complain gbogbo nǹkan tí n bá ti ṣe all the time? Ó dá. Má jà já àwọn ọmọ ilé o, kí ló ní òun sọ sí, má jẹ́ kí n jí àwọn ọmọ ilé o. Ó ní kí mi fọwọ́ kàn sí, kí n má fọwọ́ kàn mi, fọwọ́ kàn, má fọwọ́ kàn mí, jọ jọ, thank you, thank you, thank you.
Kó ṣe ìyàwó mi.
Ẹ ṣe sá.
Kó ṣe ọ̀rọ̀. Ọ̀ọ̀ àbínà.
Ká tó díjú ká tó la Johnson, mo ti padà. Ló wà.
Àwọn yẹn tẹ́ mi lọ́rùn jù.
Ọmọ dídá wa náà lọ́rùn.
Ẹ tó jókòó bàbá pọ̀ sí.
Thank you, jàre. Ó máa sọ bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀.
Ṣé mo fẹ́ parọ́ fún ẹ?
Wọ́n ní ìwọ ló tún ń ṣe Chapman yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń ṣe é nà? Ṣé mo fẹ́ parọ́ fún ẹ ni? Bóyá máa ń ṣe fún mi nìyẹn.
Bọ́sùn wọn kan, ó try gan o. Lẹ́yìn gbogbo oúnjẹ tó ti sè fún wa, ó ti ṣe oríṣiríṣi ọbẹ̀ àti jẹ àti wà òkè. Bẹ́ẹ̀ ni mi rí kó dúró látàárọ̀.
Bàbá ọkọ mi, ó ti múra, bá ṣe ń ṣe nìyẹn.
Kí ló ṣe ń sìn tó ń ṣe òfìṣẹ́jú kan dúró?
Iṣẹ́ ni.
Ẹnu mo ṣe tún béèrè lọ́wọ́ ẹ bóyá nǹkan míì wà tó fẹ́ sọ pé ó ṣe gangan, kò yé mi. No, ó dáná ẹ̀hẹ́. Ṣé mi ní kí n bọ́ sí kitchen kí n lọ dáná fún ẹni kí n lọ máa fi kíní jùlẹ̀? Ókè, ó ń tọ́jú ọmọ sọ ó. So tọmọ bá ti ń kémi ní kí n gbọ́mọ pọ̀n kí n máa pa ẹsẹ̀ fọ́mọ, kò yé mi.
N tí mo ń try láti sọ lélẹ̀, látàárọ̀ kò jókòó kó tiẹ̀ relax àbí kó wò pé jẹ́ kí mi náà tiẹ̀ sinmi. Bí ó ṣe ń ṣe lọ́wọ́ ló tún lọ́wọ́ àtẹ̀sọ́mọ. Kò sí pé bóyá ó tiẹ̀ stop látẹ̀kan, bóyá ó tiẹ̀ relax. Ó kàn ṣe
Kí ni nǹkan tó expect gangan? Mi tí really understand. Kí ni nǹkan tó expect? Ṣé o fẹ́ kí n lọ dáná fún ẹ kitchen jẹun ni? Àbí kí ni nǹkan tó ń try láti because ó ń ṣe ó ṣe nítorí pé ó ń lọ.
Màá gbọ́, màá gbọ́. Ṣé orí níbi tẹ́mi ti wá, a kì í ṣe báyìí. A máa ń try láti help ara wa ni. Bóun nìkan ṣe ń ṣe ẹ̀kọ́ wa òkè.
Ìbẹ̀rù sí wa.
London, of course.
Problem tó ní gangan nìyẹn, ọ̀rẹ́ mi. Wọ́n gàn London náà. Problem tó ní gangan nìyẹn, understand? Ẹ̀gàn bẹ̀ yẹn. Naija la wà yìí. Ibi la ti ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ọkùnrin lolórí ilé nílùú tèmi wà yìí. So bóyá kò tí ń tọ́bi tó bá dẹ̀ ti yí ẹ, jẹ́ kí n jẹ́ kó yé ẹ. Inú ilé mi, bẹ́ẹ̀ mi ṣe máa ṣe inú ilé mi rèé. Then ó ti yé mi. Ó rò pé òun ló ra gbogbo nǹkan tó ń mu tó ń jẹnu lé. Kò ń ṣòro. Mistake tó ṣe nìyẹn, kò ń ṣòwò, ó yẹ kí n ti sọ fún ẹ pé mo pẹ́ fi bẹ́ẹ̀ gbọ́n bẹ́ẹ̀ yẹn náà ò ní mọ̀. Èmi ni mò ń ṣiṣẹ́. Inú ilé ló máa ń wà. Kó kàn tọ́jú ọmọ mi, kó dẹ̀ dáná fún mi. Nǹkan tó ń ṣe nìyẹn.
Fọlá, ẹ̀ ń get me wrong. Ní tí mo try láti sọ ni pé ifo kò yẹ kó wọ́n lọ fowó yẹn lẹ̀. Ká tiẹ̀ wá lóun dánwò gbogbo nǹkan tó rà sílé yẹn. Ìyẹn ò ní kó má lè lọ support ẹ ní kitchen, kó má lè lọ help ẹ. Àtàǹgàn wà ní kó ń jókòó wá lọ ṣe é kó wà òkè. Something like well.
Bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀. Kí ló dé tó jẹ́ ká máa take ọ̀rọ̀ rẹ̀ àpò tí ń take ọ̀rọ̀ personal? I don't understand. Ọ̀rọ̀ family mi ni ọ̀rẹ́ tí ń sọ jù. Lè rántí pọ́bìnrin náà ní lọ́wọ́ ibi tó jókòó sí yẹn sì tó fi ń sọ̀rọ̀ tọmọbìnrin yẹn bá. So jẹ́ ká change, jẹ́ ká change topic.
It's okay. Okay. Yeah. I have something to discuss with you, yeah. Ṣòro kò yẹ kí n sọ̀rọ̀ yìí, but I have to say it because kò sí ìyá ńlẹ̀.
Okay.
Kò kọjá ọ̀rọ̀ tí mo ń bá ẹ sọ ní dining lánàá nígbà tí mo dé. Ṣe tí a bá là ń bára wa ṣọ̀rẹ́, a bá ń bára wa rìn, àwa bára wa sọ̀rọ̀ gidi, that means à ń para fúnra wa ní a kì í ṣọ̀rẹ́ gidi. Èmi àti ẹ̀rẹ̀ tíjọ wà ń sìn kò kí ń ṣe ọdún díẹ̀ kọ́ ló bá fún kí wàá bá mi kó tó di pé wàá bá mi kú ni.
Àmín.
Ṣe nǹkan tíyàwó ẹ ṣe nínú ilé ti pọ̀ jù.
Lẹ́nu àná tí mo dé sí time tá a wà yìí, nǹkan tí mo observe ti pọ̀. Why? Why tó lè pe ìkan nínú àwọn èèyàn yín tẹjọ wọn rí bí kan bẹ́ẹ̀ wá WhatsApp kan, àbí bóyá bí ìkan náà family yín kan wá máa gbé pẹ̀lú ẹ̀ tí wọ́n máa ṣe dáadáa fún tẹ́lẹ̀ máa help ẹ̀ tí oníjó nìkan ló máa ṣe gbogbo kí nìyẹn. Ṣé o rí pé ọmọbìnrin yẹn ti ń gbọ́n ni? Kò kí n ṣe bí ó ṣe fẹ́ nìyẹn. Stress yẹn ti pọ̀ jù fún òun nìkan.
Ọ̀rẹ́.
Yeah.
Mi fẹ́ sọ pé o ti fẹ́ máa dá sí nǹkan tí ó kàn ẹ́. Because ọ̀nà tó gbà wọlé òun ṣọ̀nà tí mo lè gbà bínú bí òòtá náà. Ọ̀sẹ̀ ìyàwó mi wà ń bẹ́ẹ̀ gbà tó ń bá mi sọ̀rọ̀ lánàá. Ó dẹ̀ mọ̀ wá àwọn obìnrin. Before you get to know, àti máa rí bí ẹni pé ah okay. So ọ̀gbọ́n àwọn èèyàn mọ̀ pé nǹkan tọkùnrin yìí ń ṣe ò dáa. Ó sì tẹ̀mí fúnra mi ò dẹ̀ rí bí ẹni pé nǹkan tí mò ń ṣe ò dáa. You understand? Òun ló ń pè mí kó má lọ jẹ́ kó ti fi máa bọ̀ nílé, jẹ́ ká sáré sọ̀rọ̀ ìkárà ọ̀rọ̀ ẹ̀ o.
Okay.
Ṣorí kò sí nǹkan kan tọmọbìnrin ń ṣe inú ilé tó special. Kò get ìwọ ló ń rí bí ẹni pé ó ń ṣe nǹkan tó special, kò ń ṣiṣẹ́. Ṣé kò ń sùn, òun jí, ó dẹ̀ ń tọ́jú ọmọ? Jọ, kí ni iṣẹ́ tó ń ṣe? Kí ló special nù yẹn gangan? Ṣé ká kàn gbé wọn kọ́mọ dákẹ́ fọmọ lóúnjẹ ó bá tán? Kò sí wàhálà kankan tó wà ń di ẹ̀nà ìwé ni kàn ń rí bí ẹni pé ó ń ṣe nǹkan kan tó le. Èmi gangan ni mò ń ṣiṣẹ́, màá ti jí ṣó ní wágbó tí màá ń jí kúrò nílé. Tí n bá pẹ́ jù, traffic, tí n bá pẹ́ dọ́fíìsì, wàhálà, tí n bá tún ti dé, mo tún ti kò sí máa rìn káàkiri ká máa wá client. Bàbá, kò easy o. Lóyìnbó tó wà ní ò jẹ́ kó mọ o. Ọkùnrin jí, ọkùnrin ṣe wàhálà ń bí o.
Mo ti understand ẹ, mi fẹ́ kó bínú.
Ó ṣe. Ní ẹ lè bínú mi wá kàn fa irọ́ kò sí ẹ. Torí pé ó wà ń bẹ̀ lánàá ni mo ṣe fún ẹ lésì bẹ́yẹn because ó mọ ọ̀rọ̀ obìnrin. Ọkùnrin ọ̀rọ̀ obìnrin ò lè dájà lẹ́nà o. You understand? Then àdúrà láàrin mi àti ẹ̀ ní kí ló ń jẹ́ ọmọ ọ̀dọ̀ níbo nínú ilé tàwa iná kò sí nǹkan tó jọ. Ṣo ṣáà òkè ṣé wọ́n enjoy rẹ̀?
Mo ti máa lọ sí Abuja ní ọ̀túnla.
Okay, no problem.
Màá dẹ̀ fẹ́ lọ bá bí a week kí n tó padà.
Ó ní ìdẹ̀, ó ní ìdẹ̀.
Okay.
Nígbà tí sinmi kò tiẹ̀ kàn take break, ṣé ọ̀rá stand.
Kò síbi tọ́wọ́ aago kò lè yí sí.
Sísọ̀rọ̀ ẹ má bínú pé nǹkan tí mo fẹ́ sọ ẹ má bá ẹ lójijì.
Kò yẹ ká fojú ìfẹ́ gbolẹ̀.
Ọ̀dọ́ bẹ́ẹ̀ mi náà lójijì. Bọ́lájí ló kàn pè mí lójijì pé ibi tóun ti fẹ́ lọ serve, pé ọ̀rẹ́ òun tóun fẹ́ lọ bá o, òun ò lè dé sọ́dọ̀ ẹ̀ mọ́, ó dà pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín wọn. Wọ́n pè mí ní pé ṣóun ṣì lè wà lọ́dọ̀ wa fún gbàdé ẹ̀ ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀. So ó dẹ̀ àwọn tí ẹ ti dé tòsí ọ̀dọ̀ wa kóun tó máa pè mí, bá má ṣe bẹ́ẹ̀. Ṣé ìgbẹ́ sọ mo ṣe ní kí n sọ fún ẹ náà, so má bínú.
Bàbá ọkọ mi, kò le tó bẹ́ẹ̀ yẹn. Nígbà tẹ̀mí wá ń bì báyìí tí ẹ máa sọ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ dúró sọ́dọ̀ rẹ̀ yín. No, ilé ilé yín, ẹ fífẹ́ àbí? Ẹ lè wá ń bì báyìí tẹ́ máa fi ṣe tán.
Lórí tó ń kọjú sí mi tó ń tì sí mi náà, nǹkan tẹ́ bá ti jọ sọ ni.
Ẹ gbọ́.
Ọ̀rọ̀ gidi ni ìyàwó mi sọ yẹn. Bọ́sẹ̀ rí ẹ, mi ò tí ní lè sọ yes or no now. You will give me some time to think about it.
Kí lẹ́yìn think about? Kí ni kí ló fa thinking? Ẹ wo, mo gbẹ́rù yín lọ́nu yàrá yín tẹ́ máa máa gbà.
Ok, ẹ má wọlé yàrá wọn mi.
Ẹ jókòó fún yàrá òun kẹ.
Ó máa gbé e, ó máa gbé e ní.
Ẹ
Ó máa gbé e.
Ṣé ó ti ṣọ́ ọ̀fọ̀ ẹ̀pẹ̀ máa wí ìlú mi?
Máa wo lọ, wọ́n ṣáà máa wò wá wò wá wò.
Tó bá ti win èmi máa play next.
Mo ti play ni.
Ilé ìlú bá gbé ó máa mú ẹ.
O dẹ̀ má kọ́ mi náà.
Ẹ má bínú, ó yá, ó yá. Kó ṣàmú ẹ làdúrà tèmi náà.
Kò lè mú mi.
Ó yá, jẹ́ ká jọ wá rí wá rí.
Ó mú mi tì. Mọ́mí tó mi, ọmọ yín kẹ́ wá gbé o.
Ẹ jẹ́ bá mi pacify ẹ̀.
Ah, mi ò máa ráyè, mo busy, ẹ wá gbé nǹkan yín o.
Ó máa mú ẹ o.
Ah, ó dẹ̀ mú mi ṣáà God. Èmi ò tèmi ọmọ kan wò ó. Wọ́n náà wọ́n máa ṣe sí ọkùnrin sẹ̀.
Wá rí.
Oh.
Máa wòran o. Eléyìí ẹ̀kọ́ ọkọ̀ gbé lọ́ọ̀kan yẹn.
Just play your own, fi tèmi lẹ́yìn ti lọ.
Àwọn ti dọ̀gá ní géèmì. Èmi mo kọ́ ẹ̀ nà ó. Ẹ̀ nà ó.
Play.
Play on, just play on.
Àwọn èyí tó kọ́ mi gan-an, mo ti mọ̀ play jù ẹ lọ. Wòran, wòran, ṣetán, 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 ṣetán. Àwọn èyí tí wọ́n gan kọ́ mi gan-an, mo ti mọ̀ play jù ẹ lọ.
Ẹjọ́ pọ̀ ṣá.
Yé, má mú mi o.
Ìyàwó. Mo
Mo lè mú mo lè mú.
Two, two.
Èmi náà ṣe.
Ayò ìwọ náà ló ṣe lè gbọ́n. So.
Abọ́kọ mi, ṣàlejò yín ti lọ ni?
Yes, òun náà ni mo sìn lọ́sìn.
But why tán ṣe ṣe bẹ́ẹ̀ yẹn? Èmi ni mo sóúnjẹ tẹ́ jẹ. Wọ́n dẹ̀ mú gbogbo ibẹ̀ yẹn, gbogbo kitchen, wọ́n da everywhere rú. Gbogbo ìdọ̀tí tó ń kó jáde nínú yàrá, wọ́n dẹ̀ kó sínú kitchen, wọn ò tiẹ̀ pamọ́. At least kò sí nǹkan tó bá nínú kẹtì ẹ̀fà bọ́tẹ̀yìn fi jẹun náà. Àbí ṣèmi ni kí tí wàá lọ ṣe?
Ẹ wo, ẹ má stress ara yín, ó ń padà bọ̀ lọ́la wá bá yín ṣe ṣẹ́gbọ́n. Mo ní nǹkan tó wà important fẹ́ ṣe nílé.
Alábàárò ara wa lájọ jẹ́. Àjèjì ọwọ́ kan ò gbẹ̀rù dórí. Rí mi bí ẹnì kejì rẹ o.
Irú rádaràda wo? No, irú ìwà pálapàla wo nìyẹn?
Máa fojú pa mí rẹ́ o.
Ṣé ìgbà tí ọkọ ẹ̀ dé, ṣé ò sọ fún ni?
Mo kúkú sọ fún un.
Kí ló wá sọ?
Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́.
Nǹkan dẹ̀ lọ just like that. Ìgbà tó ń kó Bọ́lájí tún wá wọlé, mo wá sọ fún wọn pé ah, nǹkan báyìí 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 báyìí. At least tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè fọ̀, ṣé bẹ́ẹ̀ tiẹ̀ kó kúrò níbi tẹ́ ti jẹun? Èdè kó wá sínú kitchen. Kò ní pé besides, kò sí nǹkan tó ní pé kí ẹ má fàbọ̀ tẹ́ fi jẹun. Èmi mo ti dáná sílẹ̀ fún yín. Mo tún dáná tán, ẹ wá jẹun tán, ẹ kábọ̀ sórí tébù ẹ̀ dẹ̀ lọ. Nǹkan tí Uncle Bọ́lájí sọ fún mi ni pé ó ń bọ̀ lọ́la, wọ́n dẹ̀ kó wájú mi. I mean, mo feel very bad o, but.
Kí ló fẹ́ fàyọ ń bí ọ̀rọ̀ tó ń sọ ìgangan? Yeah? Because tí n bá sọ fún ẹ pé ọ̀rọ̀ tó ń sọ yé mi, mo parọ́ ni. Mi ò really understand. Ìyàwó Bọ́lájí tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, girlfriend ẹ̀ ni, kò tí ì di ìyàwó ẹ̀. So kí ló fẹ́ kọ́mọ yẹn bẹ́ẹ̀ ṣe? Ṣé kọ́mọ yẹn tẹ̀lé ẹ lọ sínú kitchen ẹ tó jẹ́ ọ́fíìsì tiẹ̀, kọ́mọ yẹn lọ máa bẹ́ẹ̀ fọ pléètì ní nínú ọ́fíìsì ẹ? Kò yé mi. Kí ló fẹ́ kó ṣe? Mo try láti explain so that bóyá màá lè mọ ibi tí màá gbà kọ́ mi.
Ìwọ ló fà á. Désọlá, ìwọ ló fà á. Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀ sí finish náà pé ọkọ ẹ ti rí ẹ tán, o ò jọ ọkọ ẹ lójú, o ò ní weight kankan lójú ọkọ ẹ. Ìgbà tó jẹ́ pé ìwọ fún ẹ gan, o kàn máa jókòó sínú ilé látàárọ̀ tẹ́tẹ́rẹ́ bí omi adágún ni. O ò ṣípá, o ò kúrò nínú ilé. Tó bá jẹ́ pé bí ọkọ ẹ ṣe ń jáde lọ láàárọ̀ nìwọ náà jáde lọ láàárọ̀, tó jẹ́ pé alẹ́ ẹ̀yin méjì lẹ́jọ́ pàdé ara yín lé, kò ní máa rí báyìí fún ẹ, kò ní máa rí ẹ fún. Tó jẹ́ pé òkè ìwọ gan máa tún busy jọ ọkọ ẹ lọ, òun ló máa fi call lé ẹ kiri pé, "Ah baby, where are you? When are you coming home?" But ìwọ, o kò máa jókòó sínú ilé ni, o jókòó tẹ́tẹ̀rẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní wá kan ṣe kan, wá nǹkan ṣe. Èèyàn kì í jókòó tẹ́tẹ́rẹ́ báyìí sínú ilé. O lè sọ pé torí pé o jẹ́ marriage woman, o wá jókòó sínú ilé, o fẹ́ tọ́jú ọkọ, o fẹ́ tọ́jú ọmọ. Òòrè òlójú ẹ̀ ti rí rẹ́dẹ̀rẹ́dẹ́ nínú ilé.
Ṣọpẹ́, ó kàn ń sọ̀rọ̀ báyìí ni. Kí ni mo fẹ́ ṣe? Ìgbà tó láàlè gbọmọdọ̀, báwo ni mo ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ mi? Níbo ni mo fẹ́ kó wọn sí? Disrespect yìí ti pọ̀ jù. Ìgbà tọkọ tó fẹ́ mi gan-an tí ẹ respect mi, báwo làbúrò ẹ ṣe fẹ́ respect mi débi girlfriend? Ó ti di ọkọ.
Ìgbà wo ló wá dàgbà? No, because o ò rí báyìí tẹ́lẹ̀. Ìgbà wo ló wá jèmi tó wá tutù báyìí? No, ṣé orí ó ti fẹ́ máa mú àrùn? O ti ń rìn dìbò, òwe ń ṣe wọ́n sọ. Bẹ́ẹ̀, o ti ń dìbò lọ. Jọ, ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ bímọ? Ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ bímọ nílé ayé? Ọ̀rẹ́ mi, kò fẹ́ ṣe, ó máa para ẹ̀ láìpẹ́ ọjọ́. I'm telling you, because gbogbo àjàgà tó gbé sí rẹ̀ lọ́rùn, ó ti wúwo jù. Ó ti wúwo jù, ó ti pọ̀ ju wọ nìkan lọ. Kí ló dé? Má para ẹ̀ sínú marriage. Kí ló fẹ́ ṣe? Kí ni? Ẹgbọ́n ọ̀dọ̀. Ọkọ ìṣe nípa. Ọkọ ìṣe nípa. Ó máa bá sọ̀rọ̀ náà. Sí, o ní láti jẹ́ kó reason pẹ̀lú ẹ̀.
You cannot do this alone. You can't do it all alone. Ṣé wọ́n pa á ni? Bó mo ṣe rí, bó mo ṣe dà ní pé òkè, o tọ́jú ọmọ, o tọ́jú ọkọ, o tọ́jú ilé, o tọ́jú, kí ló ṣẹlẹ̀? Wo, jẹ́ kí n sọ fún ẹ o. Tí ẹni tè bá ṣẹlẹ̀ sólódì ẹ̀, aláyé àṣàyè o. Ọkọ ẹ tó ń pariwo yìí, á fẹ́ obìnrin mi. Àwọn ọmọ ẹ tó fẹ́ kúlé lórí. Obìnrin mi tọkọ ẹ bá fẹ́, wọn máa pè ní mọ́mì.
Ọlọ́run, ṣàánú mi o.
Ẹlẹ́dàá mi, máa jẹ́ ṣìyàn. Àyànfẹ́ tí ó kẹ́ mi
Ó dẹ̀ tiẹ̀ try kó ro ọ̀rọ̀ tá a jọ sọ yẹn.
bí ẹ̀yìn ojú ni mo fẹ́.
Kó tiẹ̀ rò díẹ̀.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Èyí tí mo bẹ́ẹ̀ sọ nù.
Mi ò mọ ọ̀rọ̀ tó ń sọ náà, àwọn tí ń bá mọ́ máa ti fún ẹ lésì, ọ̀rọ̀ wo nìyẹn?
Ó mọ kí mi ò ṣeré. I'm very serious.
Jọ, kí ló tó látẹnumọ́ ọ̀rọ̀ náà? Ó kàn ń tẹnumọ́ ọ̀rọ̀ ẹyọ kan, ó dẹ̀ rí pé mi ń fèsì sí náà, mo fẹ́ ká change topic, ó dẹ̀ ṣe ń sọ náà.
Mo máa látẹnumọ́. Iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná. Ìwọ náà wò ó, wàhálà tí mò ń ṣe yìí ti ń pọ̀ jù. Eh, at least tá a bá lọ́mọ ọ̀dọ́ nínú ilé, á lè máa assist mi láti ṣe one or two things. Besides, èmi fúnra mi mo lè ṣiṣẹ́ ńgbà yẹn. Tí bá dẹ̀ ń ṣiṣẹ́, màá lè assist ẹ with little little things. Láyé tí gbogbo nǹkan tiẹ̀ tí wọ́n tó ti gbówó lórí, especially oúnjẹ. Tí máa tí wà tẹ̀jẹ́ yẹn nìkan ni mò ń gbọ́ nulẹ̀ something.
Ṣé mo sọ fún ẹ pé ó sú mi ni? No, mo ń bèrè lọ́wọ́ ẹ̀ ní ṣé mo fijọ́ kan jírí mo wá complain fún ẹ pé ah, ok, ó ti sú mi o. Ẹ ó pariwo ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, nǹkan tó ọmọ ọ̀dọ̀ tó ń pariwo, kí ló tó tiẹ̀ wọ àwọn ibi táwọn ọmọ ọ̀dọ̀ ti ń gbà ṣe nǹkan tí ò dáná tó sọ nǹkan kan pa ẹ̀? Àbóríṣiríṣi kọ́ là ń gbọ́n gbòòrò ni. Wọ́n ní òkè ọmọ ọ̀dọ̀ kan máa wọ́n gbá àwọn mọ́lẹ̀ o, wọ́n bẹ̀rẹ̀ sí ní maltreat àwọn ọmọ, ọmọ ọ̀dọ̀ kan jọmọ gbé o, ọmọ ọ̀dọ̀ kan fọmọ ní poison. Oríṣiríṣi làwọn èèyàn ń sọ náà. Kọ́lọ̀ má jẹ́ kárí nǹkan burúkú. Kí n tó wọnú ilé àbọ̀ lọ́gbọ́n, ó máa lọ gbọ́mọ school, á ti di pé wọn ọ̀rọ̀ ọmọ mọ́ bó ní kí n ti bẹ̀rẹ̀.
Ìfẹ́ mi, percentage àwọn tí wọn ò dá, wọn ò tó àwọn tí wọ́n dá. Àwọn tí wọn ò dá ló ń sọ, àwọn tó dá ń kọ́.
Ẹ àwọn tí ò wá dá yẹn jọ ṣán kọ́ sórí ni. Àbáwọn tó dáa náà kọ́ sórí. So báwo ni mo ṣe fẹ́ mọ ọmọ ọ̀dọ̀ tó ní ká gbà wọnú ilé? Báwo ni mo ṣe fẹ́ mọ̀ bóyá eléyìí dáa àbí kò dáa?
A máa gbà from a reliable source ní abẹ́rẹ́ máa lókun dì í.
Abẹ́rẹ́ máa lókun dì í. Jẹ́ ká change topic lọ́rọ̀ ọmọ.
A lè change topic, ìfẹ́ mi. Tí kinní yóò bá ti sú ẹ, ó ti sú èmi o. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Àbá, láti ìdájí ni mo ti máa jí. Èmi ni mo máa take care àwọn ọmọ, mo máa wẹ̀ fún wọn, mo máa dáná oúnjẹ tó máa jẹ, ọ̀tọ̀ ní máa sí tiwọn, ọ̀tọ̀ ní máa sí ti tiẹ̀, máa mú wọn lọ sí school, mo máa lọ gbé wọn. Ibẹ̀ ni mo ti máa sóúnjẹ mí nǹkan tó dé, máa tún sèmi wàá sọ pé o ò fẹ́. Mo máa fọṣọ ẹ, mo máa lọṣọ ẹ, mo máa fọṣọ àwọn ọmọ mi, mo máa ṣe gbogbo èmi nìkan kí tó tọ́jú wọn, kí tó tọ́jú ara mi, kí tó tọ́jú wọn náà. Ṣé fẹ́ pa mí ni? Wọ́n bí irun ṣe ni mọ́ mi lórí. Am I supposed to die?
Bọ́ ṣó mọ̀ pé ó ti ń pariwo mọ́ mi ṣá?
Mi ò ṣe ní pariwo. Mi ṣe ní pariwo. It's getting out of hands. Ó ti ń sú mi. Èèyàn ní mí náà.
Àwọn ọmọ mi wà nílé, mo sọ pé ó ti ń pariwo, dẹ̀ ṣe ń sọ náà pé ó ṣe ní pariwo.
Kí ló fẹ́ kí n ṣe? Fọlámi, kí ló fẹ́ kí n ṣe? I am dying silently. Wo mí náà, wo bí mo ṣe rí, ṣé bó ṣe fẹ́ mi nìyí? Mo ń ṣiṣẹ́, mo wà ókè kó tó di pé fẹ́ mi, wo bí mo ṣe dà, mo ti dàdàkudà sínú ilé ìtàn nítorí pé mo bímọ. Mi ò rán assistance, mi ṣe anything. Tó bá wà ní ilé ìtọ́mọ mi bá sunkún lẹ́gbẹ̀ẹ́, ó máa pè mí láti inú kitchen kí wá gbé mi. Mo máa wá gbé mi ni mo máa lọ tó jẹ. Tí nǹkan bá ṣẹlẹ̀, it's me. Kò sí nǹkan tó bá mi ṣe nínú ilé. All you do is tó bá dé, wàá máa tẹ fóònù, tó bá tẹ fóònù, wàá máa wo TV àti kò máa ka pépà. Ibẹ̀ yẹn ò lè assist mi láti ṣe anything. Tó fẹ́ pa mí ni. Mi èèyàn ní mí náà, èèyàn ní mí náà. It's not fair, it's not fair.
Ó máa mẹ́gbàá tó máa fi nà mí. Tẹ́nìkan bá wà ń bí ń sìn àbí tó bá ń gbọ́ tó ń sọ pẹ̀lú tó ṣe ń sọ̀rọ̀, ṣé o mọ̀ kán máa rò bí ẹni pé mò ń fìyà jẹ? No, kí ló ń ṣe inú ilé gangan náà mo fẹ́ mọ̀. Wo bó ṣe ń sunkún lẹ́yìn kò jí kò dáná, that's the only thing tó ń ṣe. Ó dẹ̀ ń ké torí pé òun jí, òun dáná, òun jẹun, òun sùn láì ṣe kankan ní nǹkan táwọn míì ń wá tí wọ́n ò rí. Ó dẹ̀ ń tì torí ẹ̀ pariwo. It's not fair, it's not fair.
Fọlámi, this thing is not easy for me. Èmi nìkan. It's stressful. It's stressing me out. Kò dá báyìí.
Iná ló ń tì torí ẹ̀ sunkún báyìí.
Fọlá ni mo bí mo ṣe, ó dà sí pé ìfẹ́ mi rèé.
No, listen. Ìgbà tí mo
Wọ́n ní kò jọ ṣé bí mo ṣe rí sí i.
Wọ́n tún sọra sí, mò ń tọ́jú ẹ ọmọbìnrin. Mò ń tọ́jú ẹ, mi ò fi yà jẹ́. Nǹkan tó ń ṣe nulẹ̀, òun jayé, òun gbádùn, òun sùn, òun jí, gbọ́mọ fọ́mọ lọ́yàn, tọ́jú ọmọ, gbọ́mọ lọ sùn, padà dé tó sùn. Ní nǹkan tó jẹ́ pé èèyàn máa gbàdúrà kókó náà ń ṣe èèyàn bẹ́ẹ̀, kéèyàn wà nínú ilé kọ́kùnrin kan máa tọ́jú èèyàn. No, listen. Mo fẹ́ kó rántí pé mi àti ẹ ti jọ sọ pé kò sẹ́nì kankan tó máa bá wa gbénu lé. Ṣo rántí?
But right now it's stressing
No, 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 there's nothing like but right now. Àtijọ́ sọ kò sẹ́ni tó máa bá wa gbé. Àdéhùn ní láàárín mi àti ẹ. So ọmọ ọ̀dọ̀ nú ọmọ ọ̀dọ̀ náà, kò sọ́mọ ọ̀dọ̀ kankan tó máa gbénu lé. Ṣo ti get? So tó bá dẹ̀ ti jẹ́ ti irun ẹni, má bínú. Tó bá ti di weekend tí bá ti ṣe tán, màá gbé e lọ bí tó ti máa ṣe irun. So we're good. Afa pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, ṣó padà pè é? Ṣọ́ọ̀rẹ́ ò padà pè é ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé wà tí ẹ já ni?
Mo fẹ́ kí ló dé tó kí n gba tèèyàn mọ́ tiẹ̀ náà.
Alábàárò ara wa la jọ jẹ́. Àjèjì ọwọ́ kan ò gbẹ̀rù
Bọ́ kí ni gbogbo ilé?
Ọlá, èmi náà ṣe wọnú mọ́tò ń sìn tí mo mú fóònù mi ò tí mo rí rẹ̀, mo ṣe rò pé kò wọnú mọ́tò kí n ṣàlàyé fún ẹ ni.
Bọ́ kí la máa ṣe? Kí ló ti wá pẹ̀lú tó ṣe ń freeze account tó ń sọ̀rọ̀ pọ́n máa gba mọ́tò? Kí ló ṣẹlẹ̀? Ṣá mọ́ ń pa owó ni?
Ṣebí tó bá tiẹ̀ jẹ́ pé owó sọnù nínú account àbí ní company, wọ́n á investigate ibi tó wọ́n wà. Kí ni àti máa freeze account wa àbí láti máa seize mọ́tò títí wa? Kò make sense now.
Kí la fẹ́ ṣe báyìí?
Ah, èmi ò understand o, because rubbish ni gbogbo nǹkan tó ń ṣe.
Ah, kò bá má ṣe báyìí fún wa náà. Ṣá mọ́ ń pa owó kà. Ẹ dúró, kí ló máa ń ṣe àwọn tó ń tọkọ téèyàn bá ṣiṣẹ́ yìí náà?
Wọ́n kọ̀ believe pé wọ́n lè lo agbára lórí èèyàn ẹni.
Just like that, ẹ máa freeze account èèyàn, ẹ máa gba mọ́tò fún kíni? Nǹkan tí ò ṣe pa mò ń pa ẹ̀ náà. God, God, oh, kò yẹ kó jẹ́ time rárá o, kò yẹ kó jẹ́ time yìí o.
Kọ́ lọ bá amúdìyàn jẹ́ for the.
Ẹ bọ́, kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Kò sí nǹkan tá a máa ṣe, a máa lọ report office náà ni. Because a gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni.
Àjèjì ọwọ́ kan ò gbẹ̀rù dórí.
Okay.
Rí mi bí ẹnì kejì rẹ o.
Ká máa lọ
Má fojú pa mí rẹ́ o. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́.
Kò yé mi ò, tí bá lóye mi rọ ni mo pa. Because chairman ti sọ pé ẹ kí wọ́n wá síbi iṣẹ́ mọ́ fún mi. Láti ọ̀rẹ́ sọ fún wa náà pé mọ́tò wa wà lásẹ̀sẹ̀ ọmọ bank, wọ́n ti pé wọ́n ti freeze owó wa, kò sí nǹkan kan tá a lè ṣe mọ́. Tí bá ní oṣù mi, mo parọ́ ni o.
Kí la máa wá ṣe báyìí? A lè tí ì sanwó school Tómilọ́lá.
Nǹkan tó dùn mí jù gangan nìyẹn.
Chai.
Ìjẹta ni mo ṣe ń rò pé ó yẹ kí n lọ sanwó school ẹ̀. Bọ̀ ọ̀rẹ́ mi ní pé kí n yá òun lówó, mo sọ̀rọ̀ pé tó bá di next week, màá kàn ṣe méjèèjì papọ̀ ni. Mi ò mọ̀ pé wọ́n máa ṣe nǹkan tó ń ṣe yìí. Ó sú mi o.
Hey, ká ní wọn tiẹ̀ freeze account ẹ̀ ń sìn. Ṣé bí nǹkan tó bá wà ń bẹ̀, á sì fi máa manage ara wa tó máa fi ṣe investigation wọn tán.
Kò lè tó yẹn náà. Mọ̀ kọ́ máa tó pè wá padà. Àgbà tó bá ti check gbogbo nǹkan tó fẹ́ check, wọ́n dẹ̀ ti máa wò pé ok, àwọn people yóò mọ̀ nǹkan kan pa. Wọ́n á pè wá padà náà. Ah, kò lè tó yẹn.
Fi kan ya má jẹ́ kó pẹ́ o.
Kò lè pẹ́ ìgbà tí òun ṣe pa mọ̀ kankan pa ẹ̀. Àmọ̀ kankan pa ẹ̀ náà.
Ó tọ́ tiẹ̀ ní ẹni tí ò jẹ́ gbìn ní kó lè kú
Kò lè kú gbìn. Ìyá ti fi táìmì yẹn náà sinmi lé díẹ̀ ni.
Fọlá, a máa ń pọ̀rọ̀ yìí lówó, ó máa láronú. Ó ti pé oṣù kan báyìí tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ọ̀n dẹ̀ tí pè wá padà dé sí.
Eré lèmi náà ti kọ́kọ́ pé. Èmi mọ̀ pé nǹkan tó máa pẹ́ tó báyìí ni. Ọkàn tiẹ̀ kàn ṣàánú wa. Kán release owó wa ká tiẹ̀ lè rówó ná. Ara ti gbẹ, kò sí nǹkan kan lọ́wọ́ èèyàn mọ́ báyìí.
Ó sú mi o.
Ah.
Àmọ́ ọmọ kan, Fọlá, èmi ní cash kan tí mo gbà lọ́wọ́ ìyá yìí nígbà tí mo ń bọ̀ ọ̀sìn. So mo rò bí a kì í fún ọ náà díẹ̀, at least kí wọn náà rí nǹkan fi sápò.
Owó ọjà ìyàwó ẹ̀.
Ẹ̀hẹ́n. Ọ̀rẹ́, Má jẹ́ kí n tàn ẹ́. Ìyàwó mi mà ló ń ṣe everything lẹ́sìn. Ọlọ́run. Sórí ìyàwó mi, nǹkan tó ń dín lẹ́sìn ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run ló ní kóun náà máa ṣọ̀wọ́n ṣẹ́ pẹ́pẹ́pẹ́ kan. Ọ̀la ìlà ń jẹ́ ń sìn. Mi ní tọ́ ẹ, òun ló ń gbọ́ bùkátà gbogbo lẹ́sìn yẹn.
Okay. Ṣé Ọlọ́run á ṣàánú wa.
Àmín.
Ọlọ́run á ṣàánú wa. Ò rí nǹkan kan tá a fẹ́ ṣe báyìí. Kò síṣẹ́ lọ́wọ́ mi, kò síṣẹ́ lọ́wọ́ ìyàwó mi. Gbogbo ẹ̀kan àbá kan ni bọ̀. Mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀, kò sí wàhálà.
Máa ronú tó tó yẹn, Ọlọ́run máa ṣe dáadáa.
Àmín. Mo understand.
Because Ọlọ́run tó ń dáná náà kò kúrò ní àárọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan máa dáa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dájọ́ yẹn fún náà nìyẹn.
Bẹ́ẹ̀ni. Gbogbo nǹkan tó wà nínú ilé gan-an ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Wọ́n ti dáná, wọ́n ti sí látànà. Báyìí máa ṣe ní báyìí mi tí mo. Àwọn ọmọdé máa lọ school lọ́la.
Oúnjẹ àtàná lẹ ní ilé báyìí.
Bọ̀bọ̀.
Wàá dẹ̀ ti pè mí. Tí màá wá síbí ńkọ́?
Mo pé kò sówó lọ́wọ́ wọn náà nà àwọn àjọ ṣiṣẹ́ ni.
Bí jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ wá nǹkan díẹ̀. Tí wọn náà fi rí nǹkan fi dàpọ̀, at least wàá sì fi manage for some days.
20,000.
Yeah.
Ọ̀rẹ́, owó wà lọ́wọ́ ẹ o. Èmi ò mọ̀ pé owó tó tó báyìí wà lọ́wọ́ ẹ, kò sówó kankan lọ́wọ́ èmi nulẹ̀ yìí. Oúnjẹ tá jẹ lálẹ́ àná gan-an, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára wa. Àwọn ọmọ tó fẹ́ lọ school lọ́la ń sìn, mo ti wò bóyá màá sọ pé kán má lọ because kò sówó tó máa fi gbé wọn lọ.
Fọlá, ó lówó lọ́wọ́, ìyàwó ò jẹun, ọmọ ò jẹun, ó wá lè pè mí.
Ni mo ṣe fẹ́ pè ẹ́, wọ́n jọ dá wa dúró níbi iṣẹ́.
Kò má tà tí wò bá ní nǹkan lọ́wọ́, kò mí pé mi náà lè ní nà án. Kí lájọ́ rẹ̀ fún?
Thank you, thank you. Thank you so much. O ṣé ọ̀rẹ́. O ṣé gan.
Pẹ̀lú pé Ọlọ́run. Ebi ò bá ti nà wá pa sínú ilé. Níbo ni mo fẹ́ gbé gbà pẹ̀lú ọmọ méjì? Láti ìjọ́ tọ́rọ̀ ibiṣẹ́ wọn ti bẹ̀rẹ̀ báyìí, ká ní wọn ò tiẹ̀ freeze account. Ṣé bí nǹkan tó bá nílẹ̀, á ṣáà máa manage ẹ̀. Wo mi. Ah, Ọlọ́run má fìyà jẹ wá. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ tó tiẹ̀ fún wa lówó kékeré lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun la fi róúnjẹ díẹ̀ sílé la fi manage. Mo fẹ́ po ògì fún Tòròmọ́lá.
Desola, tó máa ní kàn pé bí ti ń rí wa, bí ti ń rí rèé o. Ọ̀rọ̀ yìí ó kàn máa dàbí àtẹnumọ́ ni. Mo ti sọ, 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 sọ fún ẹ láìmọye ìgbà. Mo ti sọ fún ẹ wípé kíwọ náà wá ṣe ṣe ẹ. Èrò yìí nìkan kò ṣeé dárò sórí. Ṣó mọ̀ yìí pé ọkọ àtìyàwó olùrànlọ́wọ́ ara wọn ni wọ́n jẹ́? Kọ́kọ ẹ máa ràn ẹ́ lọ́wọ́, kíwọ náà máa ràn án lẹ́rù. O ò lè sọ pé torí pé ó jẹ́ baálé ilé àbó torí pé ó jẹ́ pé òun ni ó fẹ́ kó wá di gbogbo bùkátà ní márèjì yẹn kò dì sóun nìkan lọ́rùn. Èèyàn kan ṣáà ló bóun náà. Ìwọ náà fi ṣírò ara ẹ wò, tó bá jẹ́ pé ìwọ ló bí lọ́mọ, ṣé wàá sọ pé kí bùkátà kó bá yẹ jẹ́? Mo ti sọ fún ẹ, kíní yóò ṣe dáṣe kó o wá iṣẹ́ ṣe láti máa fi support ọkọ ẹ, bó tún ò gbọ́, ò gbọ́ràn sí mi lẹ́nu. Òun ló délẹ̀. Odidi onílé ọlọ́nà ló wá di nǹkan tẹ́ ẹ̀ ń tọrọ káàkiri. Ẹ́ Ọlọ́run má jẹ́ ká gbóúnjẹ jẹ lọ́wọ́ tá wa. Well, èmi lówó kan tí mo lè yá ọ.
Ah, kíá mi, má dá padà. Tí gbogbo nǹkan bá tiẹ̀ ti padà díẹ̀, má dá padà. Má sàn.
Ṣòro owó tí mo fẹ́ yá ẹ kò ń ṣe owó tó máa san padà. Owó tó máa máa ná títí láéláé.
Ṣé.
Àyè kan ṣí sílẹ̀ níbi iṣẹ́ wa. Mi ò mọ̀ bóyá o lè wá ṣiṣẹ́ ńbẹ̀. Màá bá ọ̀gá mi sọ̀rọ̀ pé ọ̀rẹ́ mi ó fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ wa. Mi ò wá mọ̀ bóyá ìwọ máa lè wá ṣiṣẹ́.
Sọ pé mo fẹ́ ṣiṣẹ́. Má ṣe. Ọkọ mi náà ni ò fẹ́ jẹ́ kí n ṣiṣẹ́ láti jọjọ́ ẹ̀. Àmọ́ tó bá ti dé ńsìn, má bá sọ.
Ó dáa, mo lè understand nígbà tó ní kí n má ṣiṣẹ́ tó ń provide. Bọ́ nígbà tó bá ní kí n má ṣiṣẹ́ tí ò dẹ̀ sí nǹkan tá a máa jẹ àwọn ọmọ, ṣé mo fẹ́ lọ máa tọrọ bárà ni? Má ṣe. Èmi kọ́ ni problem. I want to work. I want to have my life back. Ìwọ náà wò, ṣé bí mo ṣe rí tẹ́lẹ̀ ni? Má ṣe. Ṣábà mi gbàdúrà kó ló ń jẹ́ kó gbà.
It's okay. Ọlọ́run àkọ́ wa mọ̀ ṣe.
Olóògbé bí ṣe ní marriage ṣe rí rẹ ni.
Àyànfẹ́ tí ó kẹ́ mi.
Ìjàgbára mi ò, Ọlọ́run ṣàánú mi.
Ni mo fẹ́ àyànfẹ́ tí ó rí mi bí wúrà iyebíye.
Má bínú kí mo dá ọmọ ẹ lójú. Mo ti ṣetán, mo ti wẹ̀ fáwọn ọmọ, mo ti sóúnjẹ, mo ti bẹ set dining and everything. Jọ̀ọ́ má pẹ́ kó tó bá mi gbé Tómilọ́lá lọ sí school, mo fọlọ́run bá bẹ̀. Mo ń lọ ibi iṣẹ́, time tí ń lọ, mo fẹ́ sáré lọ freshen up kí n máa lọ.
Ah, ibi iṣẹ́ o?
Ibi iṣẹ́ náà, ibi iṣẹ́ tá a jọ sọ. Rí, mo ti wẹ̀ fún.
Ah. Oh my God. Mo ti máa gbọ́ sọ pé fẹ́ lọ bí iṣẹ́.
Jọ̀ọ́ bá mi tètè gbé Tómilọ́lá lọ sí school, má jẹ́ kó late jọ̀ọ́.
Ah.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, time tí ń lọ. Mo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tán, jọ̀ọ́, ṣó ti gbọ́? Tómilọ́lá school, Tómilọ́lá school, Tómilọ́lá school, Tómilọ́lá school, school, school. Ọmọ mi ò gbọ́dọ̀ late o.
Mo ti
Ṣe.
I want to sleep, sleep, okay? I want to sleep.
Àyànfẹ́ tí ó kẹ́ mi bí ẹ̀yìn ojú ni mo fẹ́ àyànfẹ́.
Lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Orúkọ tèmi ni Bísádé Balógun, but wọ́n máa ń pè mí ní Bíbí lọ́fíìsì.
My name is Ayodeji Oyindamola.
Pleased to meet you. Adesola Adesanya lórúkọ mi.
Nice name.
Thank you.
Alright, ọ̀gá ní kí n gbé fáìlì fún yín. Wọ́n ní kí n cross check ẹ̀ dáadáa. Tẹ́ bá dẹ̀ ti ṣetán, kẹ́ ẹ yọjú sáwọn lọ́fíìsì.
Okay, that's fine.
You're welcome once again, ma.
Thank you. Thanks for coming. Ẹ ṣé. Your people are so nice.
They're very nice.
Hey, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyí o.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ náà ni àgbà o.
Àǹtí ọmọ mi ló pè mí. Aunty Jane, good morning, ma. How are you doing? Tomilola was in school care. Bàbá ẹ̀ tí mo wá. No! Tí nǹkan kan bá ṣe máa sọ fún yín. Ó yẹ kó ti wà ní school. Okay, ma, please, let me call you back. Let me call my husband. Thank you, ma.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí ọmọ mi ló pè mí, wọ́n ní kò sí ní school. Ní àwọn rò bóyá ó sick ni mi ò ṣe wá. Ṣé ó yà síbì kan ni?
Nídàá ẹ̀.
Yeah.
Àǹtí Jane pè mí sìn, wọ́n ní pé Tómilọ́lá ò sí ní school. Ṣé yàbí kan ni? Kí ló ṣẹlẹ̀?
Ah. Ṣé mo ti sùn gbàgbé?
Ó sùn gbàgbé.
Ah, okay. Ẹ máa lọ ṣe fún sí, máa lọ múra fún, máa múra fún.
Ó tí mú Tómilọ́lá lọ sí school ní táìmù yìí.
I'm coming, I'm coming. Take your time. Ah.
Hello? Ah, ẹ
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi lòun sùn gbàgbé.
Ó sùn gbàgbé.
Ó sùn gbàgbé. Lẹ́ni tí mo jí kí n tó jáde nílé pé mo fẹ́ sáré lọ wẹ̀, mo ti ń lọ ibiṣẹ́. Ìgbà tí mo jí láàárọ̀ ẹ̀gan tí mo ní pé mò ń lọ ibiṣẹ́, ó ní ibiṣẹ́ wo.
Ọ̀rẹ́ mi, ó fara ẹ balẹ̀. Ah, kò tí ì mọ́ lára. Kò tí ì mọ́ lára, ó máa tó mọ́ lára. Ṣé ó ti yẹ? Ebe ní ṣì ní day one. Ìgbà tó bá máa fi di day 10, ó máa mọ́ lára.
Àmín. Ọlọ́run àti kí lè má lọ gbàgbé ọmọ sí school.
Ó máa tó mọ́ lára. Fi sílẹ̀.
Babe, come on, pàrọ̀. Inside your own another one.
Ah, she's a very great cook.
Let's go inside now. What's wrong with you? Kúlé jàre.
Yes, sir.
Ah, ṣé wàá okay?
Okay.
Ẹ enjoy ara yín.
Big love, yeah, how are you?
You're fine. Go inside, go inside, go inside. Really now. Ah. Ṣé wọ́n máa la gidi nìyẹn? Gidi mo fi mu wálé, kò fẹ́ kúrò, kó ṣáà máa ṣeré.
Ti yó mi. Oorun ló kù báyìí.
Wàhálà ìbí gan ti yó. Ṣé wàá lọ rẹ̀ tẹ́? You know I'm good at that now. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, farabalẹ̀ náà.
Tẹ́jú.
Ìṣọwọ́ kan náà kúkú. Àwọn kí ló ṣe? Ṣé kàn máa bìnrin náà bá máa rìn? Oh, aláìsáré ṣọwọ́ kan kíákíá.
Kò possible now. Bọ́lájí. Ah. Ṣé Bọ́lájí? Àbúrò Bọ́lájí àti ìyàwó ẹ̀ dàrú. Ṣọ́ gbá kò possible now. Ah. Wọ́n jẹun tán kí ṣé èmi ní kí n bá wọn? Bọ́lájí! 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 Go! Bọ́lájí now! Bẹ́ẹ̀ ni ilé ọ̀hún sọ. Ní ìjọ máa bọ̀ mí, máa bọ̀ mí, máa bọ̀ mí.
Lóde mo kí sọmọ lọ́wọ́.
Ṣé kò wà òkè, ṣé lè dàrú ṣá? No, lọ. Kí ni kan ilé? Kí ló ṣẹlẹ̀?
Ta fi jẹun ní ìlú.
Ṣé o gbé abọ́ tẹ̀fi jẹun lẹ̀ fún mi pé kí n fọ́ àbí?
Òbọ̀dá mi ṣe bọ́ fún ẹ ní. Wọ́n lé pẹ̀lú babe mi, kò ṣàṣe pé ẹ mọ̀.
Àbí ṣé o ti ya wèrè ni?
Láti kò wá ṣọmọ mi lára ni.
No, ṣé orí ẹ ti dàrú ni? Gbogbo ń bá ẹ sọ̀rọ̀, ó rẹ̀ yín fọwọ́ bọ̀lẹ̀ bá mi sọ̀rọ̀, bọ̀dá mi mo wà nínú pé pẹ̀lú ẹ̀mí. Ká ní kí wọ́n bá lẹ́kọ̀ọ́, ò ní ti mọ̀ pé ọmọ tó wà nílé yẹn ò ṣe ọmọ tó gbọ́, kò ń ṣe ọmọ lórí rẹ̀. Bìkọ́ tó bá jẹ́ ọmọ tó kọ́ láti inú ilé wọn wá ni, ó máa mọ̀ pé tí èèyàn bá fabọ́ jẹun tán, èyí máa fọ́ ní for God's sake. No, ṣé ẹ̀fọ́ tó mi sí mo jẹ́ gbọ́ ẹ̀ kí n lọ fabọ́ ni? Àbí tí ọmọ ọlọ́mọ bá dé láti ibi tó ti lọ ṣiṣẹ́, òun ní kó lọ fabọ́ fún.
Ẹ dẹ̀ farabalẹ̀ bọ̀dá mi. Ẹ farabalẹ̀. Ṣebí abọ́ tá a bá ṣe tán ká wá fọ ni. Tá a bá dẹ̀ fọ sí tí àwọn yín bá dé, bí àwọn yín ṣe máa ṣiṣẹ́, ó ṣe máa dáná, ó ṣe máa dẹ̀ fọ pọ̀ àbí ṣe.
Àbúrò yẹn dàrú ni. Ó kì í òun ní bẹ́ẹ̀ pé mo ṣeré àbí. No, ọmọ ọlọ́mọ tó ṣe wàhálà rẹ̀ tó bá ti dé olùkọ́ ọ̀fọ̀.
Ṣé bọ̀dá mi, ẹ farabalẹ̀, ọmọdé ni yín. Ẹ má fúnra yín la hypertension. Ẹ̀yin tẹ́ ti ṣe wàhálà lọ́tẹ́ lọ pick àwọn ọmọ ní school. Ẹ dé, ẹ wọlé tó ti ẹ kẹtẹ ẹ freshen up, kẹ domi sórí, kẹ gbàtẹ́gùn, ẹ tún ti jẹ́ ti bẹ̀rẹ̀ sí pariwo. Bí fi máa
Ó ti rí kúrì ẹ ti dàrú. Ká ló yẹ ò dàrú ni. So ó mọ̀ pé mò ń ṣe wàhálà, mò ń tọ́jú ọmọ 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 school, màá gbé kan dání, màá máa fà kan, wàá jókòó sí síbí, wàá jókòó sí síbí, ìwọ àti ìyàwó ẹ̀ àbí girlfriend ní wèrè tó fẹ́ fẹ́ tó ṣe kánú bá gbọ́ ni ṣe ọ̀sán fẹ́ sọ pé òun ò gbọ́, kò gbọ́, tó mọ́ yẹ kánú kọ́ lọ fọwọ́ jọ.
Ẹ farabalẹ̀ náà.
Ṣé bí ẹ̀pẹ́ kánú kọ́ lọ fọwọ́ fún mi.
Bọ̀dá mi, ṣọ́ máa mọ́ lọ́wọ́ máa fọ abọ́ nínú.
Bọ́lájí, sórí ẹ̀ dàrú ni. Sọ̀rọ̀ pé mò ń bá ẹ kiri ni. Bọ́lájí, sórí ẹ̀ yìí ni. Mo bá mọ̀ bẹ́ẹ̀ lọ. Ẹjẹ́ mi tó bá fẹ́ tẹ́wọ́ mi bá ọwọ́ ká lọ fọwọ́ fún mi jọ. Àbí ní tata ní ẹrù fún mi bá ẹ sọ̀rọ̀ ni. Ẹ wọ́n lọ fọwọ́ jọ. Mo fọwọ́ ẹ fọwọ́ jẹun, mo gbà fún ẹ mo àbọ̀ ẹ ti fi gbà bọ́lẹ̀. Ẹ ti kọ́ ọ̀pọ̀ ẹ fẹ́ fi lẹ́fún mi.
The second one.
Ṣé kí n gbé wọlé lọ?
Gbé sórí TV.
Ẹ.
Gbẹ́gbẹ́gbẹ́ kí ni wọ kíchìn jàre.
Bí ọkùnrin, ọmọ tí ò lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n
Ṣé àwọn lè máa ń fọ tẹ́lẹ̀ ni?
Orí ẹ ti dàrú. Orí ẹ ti dàrú. Àwọn fámìlì ẹ ló fọ̀ tẹ́lẹ̀. Tí o ti rí ọmọ tó fẹ́fẹ́ tó fẹ́ gbá bọ́ọ̀lù sórí bẹ́ẹ̀.
Àwọn náà nílé wọn ti bẹ̀rẹ̀ pẹ̀lú new rules.
Èmi ni àwọn tí làwọn náà nílé wọn ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn. Wọ́n yà pẹ̀lẹ́ kí wọ́n á lọ fọ́
Ṣe bóun ti ń fọ̀?
Sórí ẹ̀ dàrú ni òun ti ń fọ̀. Wọ́n kì í sọ òun nìkan ló fọ̀ sórí nìkan ló fọ̀.
Bó ṣe ń fọ̀.
Ah, babe, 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 babe. Babe, jọ̀ọ́. Jọ̀ọ́. Oh, babe, mo fẹ́ sùn. Mo fẹ́ sùn.
Yeah, now. Ṣẹlẹ̀.
Babe, jọ̀ọ́ torí Ọlọ́run ti rẹ̀ mí.
Láti bí ọdún last week lọ àwọn ò fọwọ́ kàn mí.
Babe, mo mọ̀ pé mi ò fọwọ́ kàn ẹ́, mo mọ̀. Ọ̀ má bínú. Ṣé tí mo ṣe máa sọ̀rọ̀ yìí, ó rẹ̀ mí gan-an.
Kí ló ṣe tó rẹ̀? Ìwọ ọkùnrin kùnrin, àwọn ọmọ ẹ ọkùnrin ni wọ́n, ẹ̀yin nìkan lẹ wà ń lé. Èmi ni mò ń sóúnjẹ tẹ̀ ń jẹ, so what is it?
Má ṣe báyìí náà. Ah, babe, má ṣe báyìí. Ìwọ ni last person tí mi expect kò lè sọ nǹkan tó sọ yìí. Pẹ̀lú àwọn nǹkan tí mò ń wojú, tọkùnrin bá tiẹ̀ ń gbìyànjú láti máa tọ́jú ilé, tọ́jú ọmọ, ṣé bí obìnrin tiẹ̀ máa appreciate pé à ó ṣe ọkọ mi o, ò bá má sọ̀rọ̀ nǹkan tó sọ yìí.
Appreciate.
Ó appreciate. Ah, ah, ó appreciate now.
Ah!
Ṣé mo nǹkan tójú mi rí lónìí ni? Ṣé mo nǹkan táwọn ọmọ ẹ ń fojú mi rí nínú ilé yìí ni?
Àwọn ọmọ ẹ, kí ni wọ́n?
Kí ni owó ni kí ló ń jẹ́ kó o appreciate? Ṣé mo nǹkan tí Tómilọ́lá fojú mi rí nínú ilé lẹ́ni ni? Mo mú àwọn ọmọ lọ sí school. Mo ṣe tán tàì ṣe tán pé kí n lọ gbé Tómilọ́lá school tí mo ṣe gbé àbúrò ẹ̀ sáyà lélẹ̀. Mo dẹ̀ tún wá gbé Tómilọ́lá délé tán change fún ṣé oúnjẹ tí Tómilọ́lá máa jẹ, àbúrò ẹ̀ ń ké jẹ́ ń dá àbúrò ẹ̀ lóhùn o. Ìgbà tí màá fi ṣe tán, orí bẹ́ẹ̀dì yìí ni Tómilọ́lá ti wá jẹun. Tó bá ṣe bẹ́ẹ̀ tó wà lórí bẹ́ẹ̀dì ni, ṣé dúró tó filẹ̀ lélẹ̀ ó kọ̀ náà. Fúnra mi ni mo ṣe, ó ba gbogbo bíbà ẹ jẹ́ pẹ̀lú oúnjẹ. Mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ko. Ṣé kí n kú ni? Ṣé kí n kú ni? Torí àwọn ọmọ tó dẹ̀ ń sọ fún mi pé ó appreciate nígbà tó fẹ́ sọ̀rọ̀ náà sí wọn náà wá gbọ́n nǹkan tó wá padà sọ. Ó dẹ̀ ń sọ fún mi pé ṣe báwọn ọmọ ẹ̀ náà ni, ṣe bọ́kùnrin ni. Eléyìí ò sọ̀rọ̀ kí n má bínú, ó dùn mí o. Ó tiẹ̀ wá mọ gbogbo nǹkan tó ba gbogbo nǹkan jẹ́. Ha, girlfriend Bọ́lájí wèrè yẹn wá bílé ni.
Wèrè báwo?
Ó ti ya wèrè.
Oyíndàmọ́lá.
Oyíndàmọ́lá ó ti ya wèrè. Ó dùn mí pò sínú ilé because mo wà very sure pé ìyàwó mi ò lè wà nínú ilé kí díọ̀tí girlfriend àbúrò mi kan kó wá rude sí mi.
Oyinda rude sọkọ tèmi?
Ó rude sí mi, ó dùn mí pò sínú ilé ìyàwó mi.
Kí ló ṣe fún ẹ?
Ó ṣe nígbà tó Oyíndà máa débí, wọ́n láwọn fẹ́ jẹun o. Everybody jókòó síbẹ̀ yẹn, wọ́n ń jẹun, wọ́n ṣe fàájì, wọ́n dẹ̀ jẹ gbogbo oúnjẹ tán fẹ́ jẹ tán. Oyíndàmọ́lá dẹ̀ fàbọ́lẹ̀ síbẹ̀. Ọkọ ẹ̀ náà dẹ̀ ń wò, ó jẹun bí ajá. Tó bá rí bó ṣe ń fọ́ eegun tí inú ń bí mi pé ha, ẹ wò ẹ wọ ọmọ táàbùrù mi fẹ́fẹ́ o. Wọ́n dẹ̀ ṣe tán, ìyẹn ò tiẹ̀ kàn mí. Wọ́n dẹ̀ ṣe tán, wọ́n dẹ̀ wọnú room lọ, wọ́n dẹ̀ tilẹ̀kùn. Wọ́n wá fi gbogbo abọ́ yẹn lẹ̀ fẹ́ mi. Orí mi yí, ó dàbí kí nǹkan ṣe mí, bí kí n fọ́ kẹ́ni mú wọn lórí pé irú eré wo bí kò lè mọ bó ṣe dùn mí ni. Mo kàn wọ́ pé mò ń gbọ́ sound kan lólè. Àbórí àwọn ọmọ ìdàrú ni, ṣé kí n máa palẹ̀ mọ́ kẹ́yìn máa ṣe? Mo lọ gbálẹ̀kùn gbgbgbgbgbgbgb.
Baby, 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 calm down, calm
Mo calm down. Àbí torí pé òsì ńlé ni kó wá wo bínú ṣe bí mi tó. Gbà tí mo máa gbálẹ̀kùn sí máa bá wọn, wọ́n sáré daṣọ bọ́ ẹ kó sí jáde kẹ́kẹ́kẹ́ bọ́ síbi jọ.
Níbi ẹ̀kọ́ nìyẹn.
Ah, mo sọ yálà ya ọ̀rọ̀ sí Bọ́lájí tí ò lè gbàgbọ́, tó bá bí ọmọ ọmọ ó máa sọ fún un.
Ìyá ọ̀rọ̀ máa pọ̀ ní.
Ọ̀rọ̀ yẹn pọ̀, èmi gan mọ̀ púpọ̀.
Òdìbò yẹn ń bínú.
Kò normal náà, kò normal. Ṣé màá wá ṣe gbogbo orú wàhálà yẹn? Màá wá sọ pé nǹkan tó tún kàn náà ni pé kí n tún kí obìnrin mọ́lẹ̀. Ah, babe, wàhálà yẹn pọ̀.
Níbo Babe, gbogbo nǹkan tó ń sọ yìí náà kò tí ì tó kémi àti ẹ má sùn mọ́ra wa, ó ti pẹ́.
Ó dáa náà.
Ọkọ mi, má lé mi síta o.
Ah, babe, má ṣe báyìí, babe, mi lé ẹ síta.
Lé mi síta o.
Má ṣe báyìí fún mi náà. Bí àmọ́ ni wọ́n náà, ọmọkùnrin ló bílẹ̀ yẹn. Ṣé tó ń bá wá fẹjọ́ sùn? Ò dẹ̀ má sun kún náà. Ṣé a fẹ́ sọ pé gbogbo eré tá a fẹ́ máa ṣe náà, ṣé tí a tún fẹ́ bímọ míì ní pẹ̀lú gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí? Ṣé a tún gbọ́dọ̀ bímọ lélẹ̀ yìí? Báwo la ṣe fẹ́ tọ́ wọn? Babe, má sunkún jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò sunkún jọ.
Babe, please now, please, torí Ọlọ́run.
Ó ṣáà ní fọwọ́ kàn mí àbí o mọ̀ wá sùn bẹ́ẹ̀.
Babe, a máa ṣe bọ̀ kó ń ṣe tó bá ti di month end a máa ṣe. Ọ̀gá ẹ wọ́n pé tó bá máa fi di month end, mo ti mọ̀ pé ìwọ náà máa wà nílé. So at least wàá tọ́jú.
Month end la máa súnmọ́ra wa torí pé ò ń tọ́jú ọmọ.
Babe, kí wọn náà lè tọ́jú wọn bíjọ́ 2 yẹn ni, at least wọ́n tiẹ̀ ti gain strength, so ìgbà yẹn màá lè fọwọ́ kàn ẹ́.
Ogun rèé o, ogun rèé o. Ogun.
Bínú.
Kò síbi tọ́wọ́ aago kò lè yí sí.
Ṣé ìyàwó mi, I love you.
Óyè, óyè mi pé kò yẹ ká fojú ìfẹ́ gbolẹ̀. Ní gbogbo ìgbà ló tọ́.
Ìyàwó. Come in bed.
Ní gbogbo ìgbà Ló yẹ ká dúró fúnra wa. Kò síbi tọ́wọ́ aago lè yí sí.
Bọ̀bọ̀.
Màkànmákàn lóye nǹkan o.
Ibo wá ló dé? Ah, ṣé o mọ̀nà rárá ni? Ẹ̀hẹ́n, dúró síwájú ilé tó wà yẹn. Yeah, ilé mi, ẹgbẹ́ ilé mi náà ló wà, kàn dúró síwájú ibi tó wà. Yẹ mo máa rí ẹ̀ sìn. All right. Tómilọ́lá, má jẹ́ ká burú ẹ kí o. I'm coming. I'm going outside. I'm coming, okay? Yeah, eat your food, eat your food. But I'm coming. Oh my God. Oh. How? How? But Tómilọ́lá náà. Mo kàn sọ fún ẹ pé kó má bá burú ẹ ṣeré, kí kan lọ fún kí ló báyọ̀ sọ̀rọ̀. Tómi, but why are you doing this to me? Why are you doing this to me, Tómi? Tómi, Tómi, wàhálà tí mò ń ṣe yìí pọ̀ jù, kó ṣe. Ah, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Oh, babe.
Thank you.
Báwo ṣe?
Adúpẹ́.
Ah, ó mà yá ẹ.
Wo.
Jókòó náà.
Ah, wo, mi jókòó. Mo fẹ́ lọ freshen up. Sorry.
Ó yá ẹ.
Ah, ọ̀gá mi ni. Ẹ máa lọ fún meeting ta ni. Bàtà dẹ̀ ṣe tán, wọ́n ní sẹ̀ tí máa padà sọ́fíìsì pé ká máa lọlé. So mo kàn á ní, báwo ni? Ọmọ mi kọ́?
Ó wà nílẹ̀, ó ń sùn tiẹ̀.
Ah, ìyẹn ò mọ̀ jẹun lọ́nsẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ nǹkan ṣó ti jẹun? Kí ló ṣẹlẹ̀?
Oh my God.
What?
32 missed calls.
Kí ni?
Àǹtí Jane ti pè mí, wọ́n ti gbàgbé wọn sí school.
Kí ló sọ? Fọlámi, ó gbàgbé odidi ọmọ sí school. Ọmọ mi sí school. Àǹtí Jane ti máa try láti pè mí, fóònù mi ti kú. Fóònù mi ti kú, wọ́n ní reach me. Fọlá.
Jẹ́ kí n lọ mọ́ ọmọ mi, mò ń bọ̀.
Ó gbàgbé ọmọ mi sí school, odidi ọmọ ọmọ sí school. 32 missed calls. Ayé mi ló padà wọ one chance. Ọkọ mi lè rọ mi. Ọmọ.
Ìfẹ́ ọkàn mi lọ́wọ́ fi ń mọ́. Torí wípé alábàárò la jẹ́ fúnra wa.
Irúfẹ́ tó máa bá mi.
Èyí tó wà nínú ìfẹ́.
Wọ́n tó ń lọ
Náà láyé sáré. Ó tutù bí omi àná. Tutù bí omi àná. Ó ti rẹ́ni kejì mi o, ẹni yíyan ọkọ mi.
But this thing is funny.
You know.
Ẹ̀gbọ́n ọmọ yín tún ti ń ké wá dé o. Ọ̀dọ̀ bá mi gbé náà. Ah, ẹ wo ilé ilé gbé o, ẹ wá gbé nǹkan ẹmọ kọ́mọ yín oníjọ̀gbọ̀n ni òkú lẹ̀ mojú yàn o. Bọ̀ọ̀kan ní mi fi wá sílẹ̀ nínú ìfẹ́ yín.
Mi ò ní fi Mi ò ní gbàgbé.
But seriously, ṣe lè fi mí lẹ̀.
Mo ń fẹ́ fi ẹ́ lẹ̀ lọ.
I'm respect.
Bá ní àwọn kan lẹ́gbẹ̀ẹ́ báyìí máa padà lọ. Ìfẹ́ yẹn, èmi àti ẹnì kan. Tí wọ́n lè Fèmí sílẹ̀.
Mi ò
Ọba tó kọ́kọ́ wọn ké tẹ́ méjèèjì wà níbi tẹ́ méjèèjì ò lè gbé ọmọ.
Ọ̀flò ẹ mọ ọmọ yín ní wàhálà náà, ọ̀pọ̀ yín nìkan lẹ́yìn àtìyẹ́ ló mojú.
Ló jẹ́ kó mọ́ ẹ lára, òun lẹ̀ ń gbórí sẹ́sẹ́ ara yìí tó máa gbẹ̀yìn sínú rẹ̀.
Àti gbọ́ till then.
Gbogbo
Wọ́n máa mojú wa.
Ọmọ ọ̀dẹ̀ ní sunkún. Mo ní níjọ̀gbọ̀n bí àwọn.
Oh, ó tutù bí omi àmù. Oh man, I'm in love.
Are you serious?
Thank you.
Oh my God.
Ẹni bí ọkọ mi, ìfẹ́ àjò ìfẹ́, ìfà rẹ lọ́wọ́ dání.
Bó ṣé Tómilọ́lá jẹun kó tó sùn ṣá?
Tómilọ́lá ò jẹun kó tó sùn.
Bóyá kí n lọ jí o. Kó má di pé kò ní jẹ́ ká sùn lóru. Ìwọ náà mọ̀.
Má jí Tómilọ́lá o. Tó bá tí ò bá ní jẹ́ ká sùn lóru, kó má jẹ́ ká sùn. Tó bá ti jí, ìwọ máa bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ lóru yẹn. Ètè mi ti ṣe látàárọ̀ yẹn náà tó. Ọmọ oníjàngbọ̀n yẹn ló fẹ́ lọ jí.
Ìwọ lọmọ oníjàngbọ̀n.
Nǹkan tó fojú mi rí inú ilé, nǹkan tó fojú mi rí inú ilé, ó máa rò pàgbàlagbà ni. Ṣé o mọ̀ pé Tómilọ́lá fọ́ ìgò méjì inú ilé ilé ni?
Ìgò? Báwo ni wọ́n náà ṣe gbégò sílẹ̀ tó fi fọ́?
Ó yín bá mi sọ̀rọ̀, ṣé ọmọ kékeré ni mí ni? Ṣé mo máa gbégò síbi tọ́wọ́ Tómilọ́lá ti máa tó ni? Mo gbégò sórí tébù, Tómilọ́lá lọ fọ́gò lórí tébù. Ká tó dijú ká tó lajú, Tómilọ́lá tún ti wọ stọ̀, ó tún ti lọ fọ́gò mbẹ̀. Jọ, ṣé inú stọ̀ náà jẹ́ nǹkan tí mo gbé tó jẹ́ tòsí débi tó fi lọ tó lọ sínú stọ̀?
Bọ́ kí ló wá attract ẹ̀ nínú ìgò tó fi lọ́ ń fọ́?
Mi ì mọ̀, mi ò mọ̀ o.
Ọlọ́run ò ṣe o, tí ò tiẹ̀ gún lẹ́sẹ̀.
Ọlọ́run ò ṣe gan, tèmi gan ti ṣera mi léṣe kí n kó tó dé ni o. Kò easy àti tọ́mọ o. Kò easy àti tọ́mọ o. Èmi ò mọ̀ pé òun ṣe wàhálà tó tó yìí o. Kò easy o. Kéèyàn kí mi kúṣẹ́ ni pẹ̀lú gbogbo tí mo ra wọlé yìí o. Mi lè wait kan pè mí padà níbi iṣẹ́ o.
Ẹ̀hẹ́n, how far? Báwo dẹ̀ ni ọ̀rẹ́ ẹ̀, kí ló wá sọ, ìyàwó ẹ̀ nǹkan báwo
Ọ̀rẹ́ mi wò. À ń sọ̀rọ̀ màá ń sọ̀rọ̀ ògùn, ń sọ̀rọ̀ ọ̀rẹ́ mi.
Mo rò pa ti mẹ́nu kúrò ń bẹ ká sọ nǹkan míì.
Amẹ́nu kúrò ń bí kí ni? Mo wà nílé látàárọ̀, mo gbọ́mọ lọ school, lọ gbọ́mọ, ọmọ fẹ́ jẹun, ọmọ fẹ́ mu, ọmọ fọ́gùn nulẹ̀, mo ń sọ gbogbo eléyìí sìn. O ò rí bí ẹni pé mò ń ṣe wàhálà nulẹ̀, mo ń.
Ọlọ́run bàṣánú mi, Tómilọ́lá ti wá fẹ́ di Tómi fọ́gò, kí ló fẹ́ fà gbogbo yẹn báyìí?
O kí ló fọ́ ní ibi kan tó kí ló ń pẹ́ lẹ́rìn ibi kan tí mò ń sọ yìí?
Pé kọ́ mo wá má máa fọ́gò ni.
Ok, ó ti yé mi, kò sí wàhálà. Mo ti ń rò bóyá o máa lo bí abijọ́ 2 nílé láti fi wá máa tọ́jú àwọn ọmọ ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ká ní kò ń ṣe torí àtijẹ àti mú náà. Sọ nǹkan tí mo sọ kò lésì, kò sí nǹkan tá a fẹ́ sọ sínsìn. Kí n má wọrí, kí n kàn máa tọ́jú wọn, kí n má ṣe wàhálà, kọ́ má jẹ́ kí n sì mú lọ́mọ fọ́wọ́. Mò ń sọ pé ká dúpẹ́ pé kò bá lẹ́sẹ̀.
Àyànfẹ́ tí yóò kẹ́ mi.
Mi ì bínú, kò síṣẹ́ kankan bẹ̀.
Ni mo fẹ́.
Ọ̀rẹ́, iṣẹ́ tó wà ní òṣìṣẹ́ ọmọ kékeré. Ẹ́ tí mo ṣe wà ní ilé ò ní ìkókó pè wọ́n padà bí iṣẹ́. Nǹkan tí àwọn ọmọ yìí fi ojú mi rí nílé. Ṣùgbọ́n ìmọ̀ pé iṣẹ́ làwọn obìnrin ṣe. Ṣé tí bá ṣe ń lé kan lóyè pé bẹ́ẹ̀ ni yẹn, ọmọ kékeré àti máa kéwòn lẹ. Ìgbà tí mo máa fi wọlé, màá wá bẹ̀rẹ̀ sí ní gbé yẹn, ó máa mú tí ò lè sọ̀rọ̀ mí nínú nǹkan tí fẹ́ fún. Àwọn bẹ̀rẹ̀ sí ní kí màá ṣe máa wá bẹ̀ máa kọrin fún gbogbo ẹsẹ̀ àti máa ronú, ọwọ́ ti máa ronú, ò lè gbélé, á tún máa ké, ó tún máa ń gbélé wá máa. Òun ní ìlú wait kan pè wá padà. Tí ṣe ń sọ̀rọ̀ èmi mi ti fẹ́ bọ̀.
Pẹ̀lẹ́.
Owó ò lè understand èmi mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀.
Bọ̀ Fọlá, ṣé wàá rí gbogbo nǹkan tí máa ń bẹ̀ sọ? Ṣé o ní sìn pé àwọn obìnrin yẹn wọ́n deserve better? Ó yẹ ká máa mú owó báyìí ká máa fún wọn bí pé àsanwó oṣù fún wọn torí wọ́n bá wa tọ́jú ọmọ
ilẹ̀. Understand ṣe wọ́n deserve better báwo? Torúkọ mi bá wà lẹ́yìn pé wọ́n deserve better, máa ní kó tún jẹ́ ká fún wọn. Ọ̀rẹ́, iṣẹ́ làwọn ìyàwó wa ń ṣe. Mi mọ reason táwọn èèyàn ṣe máa ń sọ pé àwọn ọkùnrin la lọ́mọ. Àwọn náà máa gbé òun àti wá tọ́jú ọmọ ẹ ló jẹ́ kí n ṣe rí bí ẹni pé wàhálà yìí pọ̀. Èmi ò mọ̀ pé nǹkan tó mọ obìnrin yìí ń go through pọ̀.
Ah, pẹ̀lẹ́. Àjá lè pẹ́ ní máa ń dàbá yìí. A lè pẹ́ ní Fọlá dàbọ̀ ọlọ́mọ wẹ́wẹ́.
Èmi ti kọ́ mi lè ju kó sọ̀rọ̀ ọ̀fẹ́ mi lè ju kọ́ pè wá padà.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Pè wá padà bóyá màá ti lè sáré wà rí ká pè ká gbé mọ̀ ọ̀dọ̀. Ṣé ìmọ̀ ọ́ a ní mi gbọ́.
O fẹ́ gbé ọmọ ọ̀dọ̀?
A ní ìdánwò ọ̀dọ́ nílé.
Káì.
A ní ìdánwò ọ̀dọ́.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. O ti tọ́jú ọmọ, ó ti sú ẹ.
Ṣórúkọ mi wà lẹ́yìn oṣù mi? Ó ti dé bí mi.
Àdúrà tá a máa gbà náà ni pé kọ́lọ́run tètè ṣe ìtàn fún kíákíá.
So, yeah, hold your place. So this is what we are doing now. This is you, then you write P here. B, you write B here. Yeah. Let's go. You write P.
That's why I sit my kọ́ ẹ kó jókòó.
Bọ́lájí wá. Ọmọ Bọ́lájí.
Yeah, ẹ̀gbọ́n.
Kí ló ṣe gangan?
Ṣe mí? Mi ì sọ fún ọ̀kan ṣe mí ṣáà kí mo kọrin kọjá ń sìn.
Orin tó kọjá yẹn gangan ló ń bí mi nínú sí ẹ. Nǹkan ṣe ẹ́ ò kàn mọ́ ní o.
Nǹkan ò ṣe mí, ẹ má sọ̀rọ̀ burúkú sí mi. Like, I don't get, kí ni mo ṣe?
Ọmọbọ́lájí, mi ti sọ̀rọ̀ burúkú sí ẹ, mo sì máa sọ nǹkan tó máa pa ẹ́ ń gbé fún ẹ. Jọ, Ọmọbọ́lájí, kí ni nǹkan tó ń ṣe tó fi ń assist mi nínú ilé yìí? No, ìyá kan náà, bàbá kan náà ló bí èmi àti ẹ. For any reason, mi ì rí bó ṣe àbúrò mi ṣe máa wà nínú ilé tí ò tiẹ̀ ní ní ìwúlò kankan, kò sí ìwúlò kankan. Ọkùnrin ni mí, kó o tó jí mo ti máa jí, mo ti máa clean gbogbo inú ilé, inú ẹ̀ dẹ̀ máa dùn. Ṣé o rántí pé mò ń clean inú ilé ń jọ̀wọ́ bí òun ṣẹ̀ṣẹ̀ báyìí fẹ́ mi pé kí n gbà nǹkan tí fẹ́ gbà? Wọ́n ṣe mí bí kí n fọ́ kinní yẹn mọ̀ bọ́ mọ́ wò pé ṣe sùúrù, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, máa lọ máa fa bọ́ wàá sùn sínú ilé yẹn náà. Màá jí, mo máa tán àwọn ọmọ, màá máa dá àwọn ọmọ mi lóhùn, àwọn ọmọ mi máa kí ó tó máa sọ́nà pé ẹ wá gbọ́ ọmọ yín ó ń ké o, mi mọ bí mo ṣe fẹ́ gbé ní o. Kò sí nǹkan kan tó fi ń assist mi nínú ilé. O dẹ̀ sáà ṣé o kàwé gan ṣá, àbọ̀ kan lọ ṣeré? Because èmi ò rí ibi téèyàn ti máa tó báyìí tí ò dẹ̀ nílé assist ẹ̀gbọ́n ẹ̀, kó tiẹ̀ máa ṣe assignment fọmọ mi. Tọ́mọ bá kí o máa pè mí, ẹ wá gbọ́ ọmọ yín, ọmọ yín tí ń ké ló máa sọ. Bọ́lájí, irú ọmọ wo ló yẹn ná? Irú àbúrò wo ló fẹ́ yà? Mo fẹ́ mọ̀.
Ṣé mo ti lè sọ̀rọ̀?
Ó ti lè sọ̀rọ̀, mo fẹ́ gbọ́rọ̀ burúkú tó fẹ́ sọ ni.
Èmi ò tiẹ̀ ní sọ̀rọ̀ burúkú náà. Anyways, so firstly, kí n bẹ̀rẹ̀ láti ibi tí ẹ ti mọ̀ ẹ́ ní pé mi bá yín ṣiṣẹ́ ńlé. Ẹ jọ̀ọ́ má bínú, ìgbà tí mo wá sí ìbàrẹ̀, mo feel pé mo wá sílé ẹ̀gbọ́n mi ni and I should have my freedom. Mi ò lérò pé mo wá apply pé mo fẹ́ wá ṣe maid. Yes. And secondly, ẹni pé ọmọ yín mo ò bá ṣe assignment. Mi ò lérò pé mo wá síbà mo wá apply pé mo fẹ́ ṣe lesson teacher. So how am I supposed to be doing that? And thirdly, kí ni fẹ́ máa assist yín fún? This is your house. And kò dẹ́ ṣe pé bóyá ẹ pè mí pé ẹ need assistance, mo sọ pé mi ò ṣe fún yín. And ilé yín ni, kí ni big deal pé ẹ jẹun tẹjọ tẹ bá jẹun, ṣe expect kí n bá yín fọ̀ ni? No, àbí tèmi náà bá jẹun, tíyàwó yín bá fọ̀, iṣẹ́ ẹ̀ nìyẹn àzìyàwó.
Gbóhùn sókè, ọmọ mi ń sùn.
No, mi mo kàn ń try láti explain fún yín ni pé tẹ bá jẹun, ṣe expect kí n bá yín fọ̀ bọ́ nígbà tí nǹkan kan ò ṣe yín lọ́wọ́?
Èmi ní ìgbà tí nǹkan kan ṣe mí lọ́wọ́.
Ẹ má bínú gbà yẹn.
Ọmọbọ́lájí, tó bá tún repeat nǹkan tó sọ ń sìn, màá súnmọ́ ẹ, màá gbá etí ẹ̀. Ọmọbọ́lájí, ṣe o gbọ́n ṣá? No, ó ṣe bọ́ ṣe tó èmi àti ẹ ní ìnà o. A máa wà nílé, máa assist àwọn òbí wa. Ó wà nílé wa, mò ń sọ̀rọ̀ ẹbí ẹ kọ́. Kò kí ń ṣe fọ́ọ̀tẹ́ because mo ti marry, kò yẹ kí n allow family kankan ká family kankan láti wá sára mi. So wà lára mi pẹ̀lú dùnú, ó dẹ̀ ń ṣe bó ṣe wù ẹ́. Àbí?
Ok, ẹ má bínú.
Better.
Ká gbà pé mi ò mọ̀ tẹ́lẹ̀ ni. Ok, now mo ti mọ̀. Mo ti mọ̀ pé nílé ẹ̀gbọ́n mi fẹ́ aṣọ ọmọ ọ̀dọ̀ ni. Mo dẹ̀ sọ pé kí n máa ṣe lesson teacher tí mi ò ní gba salary. Mo dẹ̀ sọ pé kí n máa assist nílé yín, kò sí wàhálà. Níbo ní kí n ti bẹ̀rẹ̀ ìgbálẹ̀dà? Ẹ fẹ́ gbé mi wọlé kí n báyìí.
Ah, Bọ́lájí, mo fẹ́ rí pípọ́n ojú mi tó bá tún fọwọ́ kan. Bọ́lájí, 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 Bọ́lájí.
Gbogbo ọjà tẹ́ fẹ́ deliver lẹ́nu, gbogbo ẹ̀ ló wà mí báyìí. Kó dẹ̀ make sure wípé ẹ cross check everything kó tó di pé wọ́n kó ọ jáde nínú warehouse. Yes.
Okay, but àwọn files tí mo send sí yín kan.
Mo ṣì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Tí n bá ti ṣe tán, máa jẹ́ kó. All right. Ẹ Dísọ́lá, Dísọ́lá, mo tiẹ̀ fẹ́ bí ẹ̀. Báwo ni ọkọ ẹ̀ ṣe ń cope nínú ilé pẹ̀lú àwọn ọmọ?
Fọlámi. Wo, ẹ̀yin ti fẹ́ sùn.
Irọ́ ni.
Kí ni? Wo, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ̀. Tí n bá dé ńgbà míì báyìí, kò ní lè wait, bí kò sá lọ ni, kó sá wọ gbó. Mo máa ti wà very important nísìnyí, ó ti wá rí nǹkan tí mò ń ṣe. Ẹni tó sọ fún mi pé wàhálà tó ń ṣe nílé yìí ti pọ̀ jù, tí mo wá ní mo mọ̀ọ́mọ̀ ní wá ní à, ó tiẹ̀ sún mọ́ mi lẹ́jọ́ ọjọ́ tó bá ní mo yẹn pariwo, ó ní kí n sọ the end of the month. Ó ní end of the month.
Tó lè sún wọn.
Níbi tó rẹ̀ dé.
Èmi ó ní pé so before that time èmi náà ti wà lébi 2 days ẹ̀ máa ti tọ́jú àwọn ọmọ ara mi. Tó bá rí ọkọ mi.
Ẹ̀ẹ́n, ṣé wàá rí gbogbo nǹkan tí mo máa ń sọ ńgbà yẹn pé ọkùnrin tó bá ti ń wà nínú ilé jù pẹ̀lú wọn, wọn kì í appreciate èèyàn tó o. But tó bá ti di pé òkè ìwọ náà ń rìn jìnnà sí wọn, pàápàá jùlọ nǹkan tó pẹ́ tí wọ́n á ṣe nínú ilé, ṣọ́rọ̀ pé iṣẹ́ ilé easy ni láti máa tọ́jú ilé, tọ́jú ọmọ, tọ́jú gbogbo nǹkan nínú ilé? Wọ́n máa ń believe pé iṣẹ́ yẹn ó easy, pé nǹkan tó simple jù ni.
Mo sọpẹ́, mi ò lè dúpẹ́ tán lọ́wọ́ ẹ̀. Ọpẹ́ ló pẹ́ Ọlọ́run, ọpẹ́ ló pẹ́. Ah, mo jẹ mo ó mọ̀ pé gbogbo àwọn kinní kò ní dùn obìnrin tó bá ń ṣe fọkùnrin tó appreciate ẹ̀. You will go extra miles and ó dẹ̀ máa feel bí ẹni pé it's okay, it's nothing. It got to a point mi kí n lè wòra mi nínú mirror. Mo ti ń wà depressed. Mo máa wọ pé ṣé èmi náà ni mo rí báyìí? And then ọkọ mi ṣì ń wálé everyday tó yìí sọ fún mi pé kí ló ń ṣe, kí ló ń ṣe téèyàn kan ò ṣe rí.
Can you imagine?
Ah, ojoojúmọ́ báyìí màmá fi sunkún ní tí má tún sunkún á tún ní alábòsí ni mí.
Ẹ òun ló mọ ibi tára òun kù sí sí.
Bá gbọ́ pọ̀ yẹ́yẹ́.
Ìwọ kò yẹ kó máa wá fi ṣakọ gan nínú ilé sìn. Kí ni nǹkan tó ń ṣe tẹ́nì kò ṣe?
Ní wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe máa ṣe kí ni wọ́n ṣe. Ẹ irọ́. Ah, ó ṣe o.
Àwọn ọkùnrin ṣá.
Mi ò lè dúpẹ́ tán o.
Ọ̀gá ní pé kí kó fáìlì táwọn kó fún yín lánàá, kí kó wá bá wọn ní ọ́fíìsì.
Now?
Yes, ma'am.
Okay.
All right. Ẹ máa kó wá sí i. All right.
Okay. Hello, ìfẹ́ mi. Báwo ni? Ṣé dáadáa ni?
Ebe. Ẹ̀gbọ́n wa jàre, ọkọ rẹ̀ mi ni.
Mo wà okay, pẹ̀lẹ́.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́, a wà lẹ́nu ẹ̀. Jọ ọkọ mi, mo máa fẹ́ kó bá mi ṣe nǹkan kan ni.
Ẹ̀ kí nìyẹn?
Jọ tó bá ti lọ mú Tómilọ́lá láti school tó bá ti ń lọlé. Ṣó mọ ọ̀dọ̀ woman tí mo ti máa ń ra ọ̀gẹ̀dẹ̀ dòdò yẹn? Jọ torí Ọlọ́run, bá mi ra ọ̀gẹ̀dẹ̀ ń bẹ̀. Torí àárọ̀ ọ̀la, ó máa sọ fún mi pé òun fẹ́ jẹ bread because bread àtẹyin ló jẹ láàárọ̀ ẹ̀. So màá lè fi bẹ́ẹ̀ ṣe dòdò àtẹyin kí n tó lọ ibiṣẹ́. Jọ torí Ọlọ́run, time máa ti lọ kí n tó dé. Á ti close.
Dẹ́sọ́lá, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló dé tó fẹ́ máa take me for granted?
Why?
Tó gbọ́n náà wo wàhálà tí mò ń ṣe nínú ilé. Tí mo ṣe wà, nǹkan tí ò jẹ́ kí n tí ì sùn ni pé mò ń dúró de time tí mo fẹ́ lọ gbé ọmọ. Ó tún wá sọ fún mi pé tí n bá ti lọ gbé ọmọ kí n yà sọ́jà ní nǹkan tó ń sọ yìí. Mo máa gbé kan dání, màá ṣẹ̀ tún fa ìkan, màá ṣẹ̀ wá yà lọ pé mo fẹ́ lọ bẹ̀rẹ̀ dòdò, àbí kí ló ń sọ?
Calm down now, calm down. Ṣé bí kankan bá mi rà á torí títí ẹ náà ni ìwọ náà ló fẹ́ jẹ ẹ̀. Èmi lè jẹ bread, mo lè má jẹ nǹkan kan, mo pé mi ò kí ń sábà jẹ breakfast. So torí tiẹ̀ náà ni. Ẹ dòdò kó tiẹ̀ máa pọ̀ kó ṣáà ra nǹkan tó bá lè rà.
Má mi bí wọ́n ń bá mi sọ̀rọ̀ yìí, òun jẹ́ kí inú máa bí mi, inú ń bí mi láti ìsàlẹ̀. Iṣẹ́ wo ni mò ń ṣe báwo? Ha! Gbogbo tí mò ń ṣe ìṣòro pé iṣẹ́ kékeré ni kí ẹ máa tọ́jú ọmọ nínú ilé ni. Ah, máa tọ́jú ọmọ tó máa tún bẹ̀rẹ̀ sí ní máa lé wọn káàkiri, máa bẹ̀rẹ̀ sí ní clean gbogbo ibi tó bá mẹ́sọ̀ tó bá mẹ̀sẹ̀ ọ̀tọ̀ nulẹ̀. Ó tún sọ fún mi pé iṣẹ́ wo ni mò ń ṣe?
Kí ló wá ṣe tó tó bẹ́ẹ̀ yẹn gan-an? Kí ni?
Inú ti bí mi already o, inú ti bí mi o. Then tó bá ti jẹ́ ti dòdò ni, èmi ò jẹ, ebi ò pa mí tí ì ṣe wà yìí. Gàrí díẹ̀ ni mo fẹ́ mu sùn, mi ì ra nǹkan kan, mi ì jẹ kankan. Ní tó bá wù ẹ́ nìkan rà, nǹkan tó bá ti fẹ́ jẹ rà.
So ò lè rà báyìí àbí? Okay.
Bí ebi òdẹjọ́ torí Ọlọ́run òdẹjọ́ òdẹ fi mí lẹ̀ lọ́rùn, má ṣiṣẹ́ òdẹ fi mí lẹ̀. Mo fẹ́ sinmi díẹ̀ kí n tó lọ gbé ọmọ ní school ni. Time máa tó tún lọ, time máa tó lọ, ọmọbìnrin òdẹ fi mí lẹ̀, wàhálà tí mò ń ṣe nínú ilé ìpọ̀ náà. Ṣòro pé ní ìkéré máa tọ́jú ọmọ nínú ilé ni? Kò ní ìfún mi náà. Títorí mi ò ní ṣẹ́ wọ́n sì mọ́ láti para mi torí mo kàn wá nílé mò ń tọ́jú ọmọ. Ẹ́ àmì ẹ̀mí ẹ̀mí wá ní mò ń ṣe ìdágbà káàkiri inú ilé. Ọmọ máa fọ́ ọmọ, á tún bì sára, máa tún lọ bọ́ṣọ. Ó sọ fún mi pé kí n tún lọ sọ́jà lọ ra nǹkan. Ṣóbìnrin ni obìnrin ni mí ni.
Bó ti ń rí nìyẹn o. Tó bá ti ní kán pé bó ti ń rí wa, bó ti ń rí lẹ́yìn náà rí ni. Kó kàn ra, kò ṣe pé bóyá òun lọ sọ́jà lọ ra o, rà á lọ́nà.
Òun ló sọ pé ó ti rẹ̀ wọ́. Tó bá jẹ́ pé mi tó bá tún dalẹ̀ wá tún ní ó yá, tí bá ní mi ò ṣe wà ní pé kí ni mo ṣe. Ẹ̀hẹ́n, òun náà nìyẹn, wọ́n náà máa bá yí.
Ìgbà wo ló fẹ́ pè mí síṣẹ́? Ìgbà mo fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mi? Mo fẹ́ kúrò nílé. Mo ní láti kúrò nílé. Mo ní láti kúrò nílé. Ah.
Èjì ọwọ́ kan ò gbẹ̀rù dórí. Rí mi bí ẹnì kejì rẹ o.
Bísọ́lá.
Má fojú pa mí rẹ́ o.
Mo ṣe gbà ní pé nǹkan téèyàn bá ti mọ̀, ó máa ń ṣàgbà èèyàn ni o.
Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́.
Mo fàsìkò ìfọlọ́run bá bẹ̀ ẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Mi mọ̀ wípé wàhálà tó ń ṣe inú ilé pọ̀ tó yìí. Kó tó tọ́jú àwọn ọmọ, kó tó tún lọ gbọ́mọ school, kó tó dáná oúnjẹ tí mo fẹ́ jẹ, kó tó tún lè ṣe, kó tó tún ṣe nǹkan tèmi fúnra mi náà fẹ́. Inú ẹ̀ ni wàá tún dáná oúnjẹ tán tí màá tún sọ fún ẹ pé oúnjẹ kan ò dùn, eléyìí ló dùn, nǹkan báyìí ni mo tún fẹ́ jẹ. Wàá tún ti bọ́ sí kitchen, wàá tún lọ ṣe pẹ̀lú dùnnú. Ara ẹ̀ náà ni mo tún wá ti ń wo àwọn ìwà ìbìkítà tí mi ń ka nǹkan kan sí. Ìfọlọ́run bá bẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi. I'm sorry.
Ìfẹ́ mi, mi ò bínú sí ẹ. Mi ò lè ever bínú sí ẹ láéláé. Mo mọ̀ pé kò yé ẹ ni. Mo mọ̀ pé tó bá yé ẹ, gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn, o ò ní máa ṣe. Ṣé bí torí kí n má bàa ṣe wàhálà ló ṣe sọ pé kí n má ṣiṣẹ́ for now? Ó kàn jẹ́ pé wàhálà tí mo wá ń ṣe gan, ó ju tí bá ń ṣiṣẹ́ lọ. Gbogbo ẹ̀ yé mi náà. Ṣorí, nǹkan tí mo fẹ́ kó understand ni wípé ayé ìsìn ó ti yàtọ̀ sáyé àtijọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n máa ní èmi láéláé mo ò lè ṣe gbánulé, èmi ò lè ṣàwo, èmi ò lè kí ló fẹ́ fà á, kíni kíni kan. Ah, bàbá mi, ìyá mi ló ń ṣe gbogbo nǹkan, kò sí nǹkan tí bàbá ìyá mi máa fọṣọ, ó máa ṣe gbá, ó máa lọṣọ, ó máa sóúnjẹ, ó máa ṣe kíní kan. Ìyá mi lè gúnyán láago 2 òru, bàbá mi á tún jí dìde, á ní kó lọ ṣe báyìí, ó máa ṣe. Lóòótọ́ ni, àsọpọ̀ ń parọ́. Àmọ́ àwọn èèyàn máa ń gbàgbé pé bí society wa ṣe rí nísìn, bá ṣe ń live nísìn kọ́ la ṣe ń live ńgbà yẹn. Láyé ìgbà yẹn, àwọn bàbá wa fẹ́ oríṣiríṣi ìyàwó. Ká tẹ̀ ní pé èyí tó fẹ́ ìyàwó ẹyọ kan tó wá bí ọmọ nígbà yẹn, ọmọ mélòó ló máa bí? Ṣé bọ́n ṣe máa ń bímọ ńgbà yẹn làwọn ń bímọ sìn? Ẹlòmíì lè bímọ mẹ́fà, wọ́n lè bí mẹ́jọ, wọ́n lè bí jù bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sáwọn yẹn, ọmọ wa ní oríṣiríṣi èèyàn tó ń bá wọn gbé, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ará àdúgbò, cousin kan láti ibì kan, wọ́n máa pọ̀ nínú ilé yẹn. So pé obìnrin fẹ́ dáná nìkan, obìnrin bíi mẹ́ta mẹ́rin lè tẹ̀lé wọ kitchen tó ń ràn wọ́n lọ́wọ́. Àwọn ẹ̀gbọ́n wa máa wà ńbẹ̀ tí wọn ò bí wa dé ká kúrò ńbẹ̀, a máa máa assist wọn. So apparently, nǹkan táwọn ìyá wa ń ṣe ń gbà yẹn ni pé wọ́n supervise nǹkan tá ọ̀tọ̀ lẹ́ni tó máa fọṣọ, ọ̀tọ̀ lẹ́ni tó máa lọṣọ, wọ́n kàn máa pèsè lọṣọ bàbá yín dáadáa. But iṣẹ́ yẹn gangan gan, àwọn fúnra wọn kọ́ ló ń ṣe. But in a situation whereby èmi àtọkọ mi àtọmọ nìkan là ń gbé, nǹkan tá a máa wá fi help ara wa ni pé a máa wá gba maid. Bọ́ngbà tá a wá fárígá pé àbá wa gbà, àwa fi iṣẹ́ àfi pa obìnrin inú ilé. Ọkùnrin tó wá tún wà nínú ilé gan kó assist ìyàwó ẹ̀, àwa fiṣẹ́, àwa fi pa obìnrin. A lot of obìnrin ti go into depression. A lot of obìnrin ò tiẹ̀ ṣe é rí mọ́. Táwọn èèyàn bá róbìnrin míì ta, wọ́n á ní wo bó ṣe sanra, wọ́n á ní wo bó ṣe tínrín, wọ́n á ní wo kò tiẹ̀ dá, wọ́n á ní wo ojú ẹ̀, wo ara ẹ̀. Àwọn obìnrin ẹgbẹ́ náà ló máa máa sọ̀rọ̀ sí. Wọn ò dẹ̀ mọ nǹkan tó ń go through ní kọ̀rọ̀ ìyá rẹ̀. Wọ́n á ní mélòó lọmọ tó bí, ṣùgbọ́n ọmọ méjì lásán ni. Ẹni tó wà nulẹ̀ pẹ̀lú ẹ̀ náà, ìyẹn náà tún sọ̀rọ̀. Ó máa máa pa moral obìnrin yẹn díẹ̀díẹ̀. Ó máa máa lose confidence nínú ara ẹ̀. Kò lówó lọ́wọ́ tóun fúnra rẹ̀ lè fi ṣe nǹkan kan fára rẹ̀ because kò ṣiṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ gan, owó yẹn ò tó ká máa sọ pé ẹni tí ò ṣe rárá. Tó bá dẹ̀ béèrè jù lọ́wọ́ ọkọ, ọkọ á bínú. Kò kí ń ṣe pé o ò rí pé mò ń ṣe nǹkan, but you are not Really happy. You're not seeing what I have been doing because ìwọ nìkan ló ń kówó lẹ̀. Imagine tó bá jẹ́ àwa méjèèjì la jọ ń kówó lẹ̀. Tó bá assist me with the little tó lè ṣe. Stress ọrùn mi á reduce. But mi ò fi bínú sí ọkọ mi. Mo dúpẹ́ pé Ọlọ́run ti ṣe bó ṣe fẹ́ ṣe tó fi fẹ́ jẹ́ kí ìwọ náà rí. Mo dẹ̀ appreciate àdúrà tèmi kàn ń gbà fún ẹ báyìí báyìí ni pé kàn tiẹ̀ pé ẹ padà níbi iṣẹ́ kó lè resume padà, kó lè wà at least.
Àmín. Ó ṣe gan. Babe, ọmọ kan, nǹkan tí mò ń rò ni pé bóyá tí n bá ti get iṣẹ́ mi, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa jẹ́ kó tètè dé, tá bá ti rí.
Mo ṣe jẹ́ kán pè é padà lílé.
Tó bá ti pè mí padà kí n ṣáà rí iṣẹ́ mi. So mo nǹkan tí mo wá ń rò gangan ni pé bóyá ká wá ọmọ ọ̀dọ̀. Ó kàn jẹ́ wípé ọmọ ọ̀dọ̀ tá máa gbà, ó máa jẹ́ ọmọ ọ̀dọ̀ tábẹ́rẹ́ lókun dì. Ètò jẹ́ pé tẹ́nitẹ́ni bá ṣẹlẹ̀, a máa mọ bí tá máa lọ bá tá máa fẹjọ́ wọn sùn. Àbí òye ẹ alẹ́ láti ẹ̀ lè máa assist wa nù lé díẹ̀díẹ̀ tẹ́mi bá ṣe ń ṣe, ìwọ náà máa ṣe, ọmọ ọ̀dọ̀ á dẹ̀ máa ṣe tó kù. You understand? So nǹkan tí mò ń rò ni, àbí kí ló fi?
Nǹkan tó bá ti sọ ní ọkọ mi. Mo mọ̀ pé it's always about you first and àwa náà follow. Kò ṣe pé àwa náà wà
First, then you second, èmi.
Ọwọ́ kan ò gbẹ̀rù dórí.
Very good. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má pẹ́ mú wọn dé school yẹn. Tí bàbá wọn bá ti mú Tómilọ́lá dé lọ́sàn-án, kó bá mi ṣe noodles fún un. Kó lè make sure pé ó lo oògùn fún àbúrò rẹ̀. Jọ̀ọ́ ṣó ti gbọ́?
Ìjọ sẹ́ni kankan tó ń bọ̀ ni lè sọ̀rọ̀ tí bá ti mú mi bọ̀ tí bá mi ṣe wọ́n bọ̀ tán.
Exactly. All right then, ó ṣé Àdùnní. Thank you.
Alábàárò la jẹ́ fúnra wa.
Rí mi bí ẹnì kejì rẹ o. Má fojú pa mí rẹ́ o. Ìfẹ́.
Sọmọ nǹkan tó ń sọ ṣá. Oyún pàjọ mọ̀ pé mi ni mo ní oyún. Àtijọ́ ń pèlú ẹ̀bọ̀n tájọ ṣe débi tó dé yìí jọ.
Kí ni àní pé mo wá gbalé fún ẹ?
Ṣé kìí ṣe torí oyún tó ní fún mi ni?
Mi ò lè parọ́ fún ẹ, mi ò lè tàn ẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Kò lè gbọ́ pa débi tó máa gbọ́ po. Tó bá gbọ́ pa tó ṣèṣì gbọ́ pa rárá, omi ló dà sórí pan.
Dánwò o, ṣé kìí ṣe pé yẹ kó jọ jẹ́ àjọmọ̀ èmi àti ẹ?
Ọkọ mi, tó bá jẹ́ ìyẹn ni mo mọ̀ pé mo jẹ̀bi, má bínú. Ó kàn jẹ́ pé tó bá jẹ́ pé ìwọ náà ni, tó bá ti wà nínú ipò tó wà, wá ṣe ju nǹkan tí mo ṣe lọ.
Gẹ́lẹ́ tí wọ́n ti mú àwòrán yín wá fún mi, wípé kí n ṣekú pa wọ́n.
Wọ́n á ṣe sọ́rọ̀ ọ̀gá báyìí.
Ṣe sọ̀rọ̀ ọ̀gá bíi ti báwo? Ṣé ìwọ ló fẹ́ lọ sọ fọ́gà ni àbí èmi ni mo fẹ́ lọ sọ fọ́gà? Tí ẹ kọ́kọ́ díje lẹ́nu. Di
Mo ti yí ìpinnu mi padà. Gbogbo yín pátápátá bẹ ṣe wà yẹn, ìta.
Ní ìdálábàá àṣẹ ni mo pa. Àṣẹ mi náà gbọdọ̀ múlẹ̀ ni. Tí wàá gbọdọ̀ kúrò nílé yìí. Sórí nǹkan tó ń gbé lọ yìí, o ò gbọdọ̀ dànù, o ò dẹ̀ gbọdọ̀ mú.
Kí ló ń lò ó sọ́jú padà ó bẹ̀rẹ̀ sí ní lù? Irú ayé òṣìwò lọ́wọ́ yẹn? Ayé burúkú leléyìí.
Wá ẹ pé ìgbà tí mo wà nínú ayé tí wọ́n ń pè mí ní kọ̀yà tí mò ń jẹ gangan ni. Màá ti pa ẹ́.
À ń forúkún ọ̀tún kúnlẹ̀ báyìí. Mo fa ẹsẹ̀ òsì ẹ yẹn, mo fa lọ́wọ́ alálẹ̀ lọ́wọ́. Mo mọ̀ pé eré orí igi lẹ́dùn máa ń ṣe. Mo fi orí burúkú títí ẹ, mo fi sọ mí du díẹ̀ dùn arinlẹ̀.
Wá gbowó ẹ lọ́wọ́ mi o, wá gbowó ẹ lọ́wọ́ mi o.
Tó bá kọ̀ láti fara hàn níjọ́ kan.
Bàbá ìdérelé kó dábàá yìí tí ẹ máa rò pé èèyàn kan wà nílé tó máa máa ronú tiẹ̀.
Ara ilé ló máa ń bá ní mọ̀ ní àmódi, wèrè lára ta máa ń pè é.
Lọ́pọ̀lọpọ̀ dáadáa tó ní ilé ìṣiṣẹ́ jẹ́ wípé èmi ni màá ṣe ní òkè òkun fún yín.
Sọ̀rọ̀ 10,000 kọjá, ìwọ ń sọ pé 20,000. Jọ, ṣé ẹ mọ iye tí mo ra aṣọ tí mo wọ̀ yìí?
Fẹ́ràn bó ṣe sọ̀rọ̀ tó ṣe sọ̀rọ̀ báyìí, ìwọ kọ́ mọ́. Nígbò tó mú sí yóò tó èèyàn mélòó ni ó bá sọ̀rọ̀ fún ọ?
Ìyàwó ẹgbẹ́ mo mutí, ẹgbẹ́ mo mutí, ẹgbẹ́ mo mutí lẹ́yìn.
Ìwọ pẹ̀lú àwọn oníbàárà mi ni kí ni wọ́n sọ?
Wàá lọ sílé ajé, wàá lọ gbé owó ńláńlá wá fún mi, owó tó tó ṣe ilé ayé, owó tó tó mi ṣe ilé ayé, tí màá fi gbádùn, tí màá fi jọ̀rọ̀, táwọn ẹbí mi ò ní mọ̀ṣì mọ́ láéláé, tí wọ́n máa fi jáde láyé. Òun ni mo fẹ́ kó lọ máa gbà wá fún mi nílé ajé.
Ga tó sì mọ̀lẹ̀ tí ó ṣe dáadáa tó yẹ pé ìdúró ọmọkùnrin gangan wà lára ẹ̀.
Ọ̀rẹ́ wàá jọ ní dúnàdúrà, iye tó o bá dà fún ní ọ̀rá o.
Ó dé tó fi jẹ́ pé nǹkan tí yóò ń tẹ́ yín lọ́rùn.
Máa fún ẹ, àmọ́ mi ò ní lè san irú owó bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan o. Ní gbogbo ìtàdógún ni màá máa fún ẹ lówó.
Ìtàdógún.
Ó tẹ́ mi lọ́rùn.
Òpin afọ́jú tó ríran jọ parẹ́ lọ. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Torí wípé alábàárò la jẹ́ fúnra wa.
Má jẹ́ ń jẹ̀bi pé mo fẹ́, má jẹ́ ń kábàámọ̀ ìrìn àjò wa. Torí orí mi mo wù ẹ́ ló fẹ́ mi. Torí mo rí ẹ ohùn mi mo fẹ́. Má jẹ́ ń jẹ̀bi pé mo fẹ́.
Torí ipò rí mi ní bí ẹnì kejì rẹ̀ o. Má fojú pa mí rẹ́ o. Jọ̀wọ́ má fojú pa mí rẹ́.